Ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Ẹ já máa kí pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní Ghana. Ẹ sọ fún wa pé Accra la wà.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
Ok, mo ti sọ.
Ẹ ti sọ.
Ẹ̀yin ò dẹ̀ fẹ́ tó sọ fún wọn.
Wọ́n dẹ̀ ti gbọ́ nù mí pé à ẹ ṣáà lè máa sọ̀rọ̀ kémi máa transmit láti Dubai. Accra lájọ wa.
Ẹ ti wá Accra ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé orí ètò la wà.
Ó dà, mo ti kí wọ́n lẹ́ẹ̀kan.
Àná tí orí ètò àkọ́kọ́ nìyẹn. Ẹ gbàgbé ni ètò tuntun lélẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ok.
Ẹlẹ́ẹ̀kejì lélẹ̀. Ẹ wá má gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa ẹ jẹ́ kí n dá wọn padà pé donation tí à ń gbà fún bàbá Mohbad, èrò pọ̀ tí ó ti dáwó.
wípé
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn ìyá wa, ẹ̀yin bàbá wa kan sọ pé ká sọ pé àwọn olówó kéékèèké, àwọn tó bá ní kéékèèké, àwọn tó bá ní kéékèèké yẹn náà, àwọn tó wá lówó kéékèèké yẹn, wọ́n try gan, wọ́n ti dáwó, ṣùgbọ́n owó yẹn ò tí ì rìn.
Ẹ ṣeun.
Ṣé ẹ̀ ń gbé tówó bá kéré, térò bá pọ̀, owó yẹn ò ní tètè rìn, ṣùgbọ́n èrò máa pọ̀. Àwa ń fi àsìkò yìí pé ẹ̀yin tẹ́ support wa nínú ilé tá a ṣe lọ́ngbà yẹn, torí pé nígbà yẹn tí bàbá Mohbad fi gbégbá ọpẹ́ nígbà yẹn ni pé àwọn èèyàn bíi mẹ́fà kan wà tó jẹ́ pé owó tán fún wọn, owó tó tóbi ni, ní tó jẹ́ kó owó yẹn rìn nìyẹn. Tẹ́ bá ṣírò 20,000 èèyàn mẹ́wàá, 200,000 kọ́ yẹn. Tá bá ṣírò 20,000 yẹn 20, 400,000 péré kọ́ yẹn. Tá bá ṣírò 10,000 yẹn 15, kò jẹ́ bí 150. Ṣe rí nígbà yẹn, owó tí bàbá Mohbad dunnú sí, àwọn tó dáa wọn pọ̀ rárá, ṣùgbọ́n aláwọn èèyàn kan tó jẹ́ pé owó ńláńlá, owó ńláńlá náà fún wọn. Gbogbo ilẹ̀ try nígbà yẹn o. Bẹ́ẹ̀ náà la tún ṣe ń kí gbogbo ẹ̀yin tẹ́ ti donate sìn, a tún kí gbogbo yín, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ fi owó kéékèèké kéékèèké níwọ̀nba sílẹ̀.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun ṣeun.
Kódà gan, a tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tí ẹ̀ tí fi kankan sílẹ̀, bóyá ó dẹ̀ ń dùn yín pé ẹ̀yin náà fẹ́ ṣe, but kò sówó lọ́wọ́ yín. A tún really appreciate yín. Ká tó wá padà sọ́dọ̀ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ wà nílùú òyìnbó, aráàlú ìbò tí bá ń fowó lẹ̀ ayé gbẹ̀gbẹ̀ ó ń try. Ṣé rí bí wọn bá ti ẹ̀rọ ti iṣẹ́ tí wọ́n ń ṣe tí òtútù lásán.
Aráàlú ìbò tó ń wọ glọ́ọ̀fù ní ooru.
Ha, mo sọ kinní kan jọ kan, mo ní tí wọ́n bá nípa aráàlú ìbò kan máa lọ bí iṣẹ́ kankan, máa da owó sí inú òtútù kan dẹ̀ lọ́ máa ṣá, ó lè ju iṣẹ́ bíríkìlà bíbá yìí lọ. So nítorí náà, a kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó.
Akínyìn kínyìn o.
Because ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó dàbí pé irun mú lówó àti fatu Ah, ó máa difficult A dúpẹ́ lọ́wọ́ yín.
kò sí fatu. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n o, ibi tá a máa wá parí ọ̀rọ̀ yẹn sí ni pé ẹ̀yin tó lọ ń bá ṣe rí, Ọlọ́run bò wá láṣìírí jura wa lọ.
A dúpẹ́, a dúpẹ́ o.
Ẹ̀rí pé mo máa ń tẹnu mọ́rọ̀ yẹn. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ lágbára láti fi owó tó tóbi, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ lágbára ẹ̀ láti ṣe, ẹ má sọ pé torí pé àti láwọn kan tó ń dá owó kéékèèké pé iye tí wọ́n lágbára náà ń dá. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ kàn wò pé tí àwọn olówó kéékèèké tí wọ́n ní òun ni wọ́n ṣe yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀fẹ́ bá wa fowó ńlá dá sí, ẹ má wò wá ràn kẹ́ ẹ má rò pé torí pé àwọn olówó kéékèèké ti wà ń bẹ̀, owó yẹn ò tí ì rìn o.
Ètí rìn.
Torí pé owó kéékèèké ó pọ̀ ń bẹ̀, àwọn tó dẹ̀ fowó gidi sílẹ̀ náà wà. In fact, ẹ̀yin QH Radio family, in fact, tí n bá ní kí n máa dárúkọ àwọn èèyàn bíi 10 kan tó jẹ́ pé wọ́n try, but ẹ má jẹ́ ká ti sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn náà. Adúpẹ́, adúpẹ́, but ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run bless yín, mo tún padà síbẹ̀ yẹn. Ọlọ́run bless wa àbí ayé gbẹ̀ngbẹ̀ àbọ̀ Ọlọ́run ò bless wa jura wa lọ ni?
Ọlọ́run bless wa jọra wa lọ.
Because ẹ worú àwọn èèyàn sìn, ìgbà tá a ti sọ fún ẹ pé à kí gbogbo èèyàn dá sí o, àtẹni tó lówó kékeré, àtẹni tó lówó tó pọ̀, àwọn èèyàn, àwọn olówó kékeré yẹn, wọ́n dẹ̀ try. Ṣùgbọ́n bí wọ́n ṣe pọ̀ tó, owó yẹn ò rìn. La ṣe ń padà sọ́dọ̀ àwọn tó jẹ́ pé Ọlọ́run bless wọn, tọ́lọ́run bù wọn láṣìírí tó jẹ́ ṣé ẹ̀mọ́ tọ́lọ́run bá bless èèyàn, Olúwa yẹn náà máa mọ̀ ní ọkàn ara ẹ̀. Bí mo ṣe wà sí, mo mọ nǹkan tí mo tó. Báyé gbẹ̀ngbẹ̀ ṣe wà, ẹ mọ nǹkan tẹ́ ẹ tó. Bí àwọn tó ń gbọ́ wá ṣe wà, òun kálukú ló mọ nǹkan tó tó. Bẹ́ẹ̀ bá ṣe tó, bọ́lọ̀ bá ṣe bless yìí mọ́. Afẹ́kẹ́ support wa lórí donation tí baba Mohbad tó bẹ̀ wá fún ìgbà ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí, a dẹ̀ máa ṣe fún wọn lágbára Ọlọ́run. Access Bank yẹn, òun náà là ń lò. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ ní Access Bank yẹn lọ́wọ́, ẹ lè bí mi léèrè Access Bank yẹn. Àwọn phone numbers wa ló ń lọ lórí screen tẹ́ ti ń wò yẹn. Ẹ ṣe gan ni tó ayé gbẹ̀ngbẹ̀.
Ìyìn tí ìkẹ́ ara lé tẹ́ ní kí o.
Mo ti dalẹ̀.
Ẹ mo fẹ́ kí n lẹ́lẹ̀lẹ́ tó wọlé.
Ọ̀ya, mo ti dalẹ̀.
Kí n rán yín létí nìsín.
Ẹ kí ara lè gbà.
A kí gbogbo ilé pátápátá o.
Akí ẹ̀yin bàbá wa.
Ìyẹn ní jẹ́ pé ayé bọ̀bọ̀ bẹ́ẹ̀ nìkan jà, ayé bọ̀bọ̀ kí gbogbo ilé.
Akí ẹ̀yin màmá wa. Akí ẹ̀yin grandma, akí ẹ̀yin grandpa pátápátá, akí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá o. Ìpè àtúntìdé sórí ètò yìí, pàápàá jùlọ àwa kí Mr Abdullahi ìpè ká má bínú o. Àwọn làwọn rò bóyá pé kò sẹ́ni tó béèrè àwọn, àwa béèrè wọn. Torí Wọ́n gbà tá a bá ti rántí ẹyẹ àkọ́kọ́, ó yẹ ká ti mọ̀ pé ẹyẹ kejì ló a dárúkọ yín lórí ètò.
Ìjà ìfẹ́ ni. Ẹyẹ kejì ló máa tẹ̀lé.
Tẹ́ ẹ bá wo program, pàápàá jùlọ program jọ Thursday, a dárúkọ yín.
Lecturer ní àtàwọ̀ sí yín. Mo tiẹ̀ wá bí ẹ́ léèrè kí bò làwọn ọmọ, ṣé wọ́n tún sá lọ mọ́?
Àwa náà
Wọ́n wá náà ti Ọmọ kíláàsì wọn.
Àwọn ọmọ wọn.
Ah, lecturer, ọmọ kíláàsì wọn mọ̀ sá lọ́jọ́ ní.
Ká má sá lọ.
Wọ́n sá lọ ti pé lecturer ṣe wọn káàkiri àdúgbò ní Amẹ́ríkà, àdúgbò gbogbo àwọn àdúgbò tó ti ń ta mọ́ iléèwé kankan tó ti ń tègbó.
Mọ́mọ́ eléwé. Omi dùn.
Egbò àti egbò àtòmídò lédè kan sá, àwọn ọmọ tó sàṣà lọ, wọ́n ti dé.
Wọ́n ti rí mọ́mọ́ ń jẹ.
Wọ́n ti padà. Wọ́n mọ̀ gbà tán mọ́ wá dé lábẹ́ ìgbò náà lọ wá ní ẹnìkan ló fi ẹ̀kọ́ ló fi tàn wọ́n.
Mo sọ bẹ́ẹ̀ náà.
Ẹgbẹ́ bí ẹ ti dáko mí dùn, mo ti mọ̀ pé orí ẹ̀kọ́ lẹ́ ń lọ.
Akí gbogbo ilé pátápátá o, akí wa pé
Adèkí akí lecturer pẹ̀ ṣe gan, ẹ káàbọ̀ tí ẹ darapọ̀. Ẹ mójútó ọmọ yẹn, má jẹ́ kan tó sá lọ.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí.
Àtúndé lórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà dàbí bọ́ọ̀lù ọlágbájú. Ẹ̀ka alẹ́ lápá bí ilẹ̀ kan sí i.
Tó wọ́n ní bí iṣẹ́ ò bá pẹ́ ni
ẹnìkan ìkó pẹ́ṣẹ́ kankan.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ìlà tí ẹ ti ń fi ọwọ́ ránṣẹ́ sí wa. A kí àǹtí òsì ní Mariam láti orílẹ̀-èdè Egypt làwọn ti fún wa. A dẹ̀ kí Prince Fash wípé ẹ káàbọ̀ sórí ètò yìí. A kí ẹyẹ lẹ́ẹ̀kẹta, ambassador láti South Africa.
Ambassador láti South Africa.
A kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀, wọ́n ti set, wọ́n ti wà lórí ìlà. Kí lecturer. A dẹ̀ kí gbogbo èèyàn tó jẹ́ pé wọ́n ń dúró de ká na ètò yẹn sórí atẹ́gùn kán dẹ̀ kí wọ́n dá sí ni.
Akí program manager.
Alhaja Abibat.
Alhaja Abibat, bẹ́ẹ̀ ni.
A kí yín pé ẹ káàbọ̀, ẹ kú bí ẹ ṣe ń bá wa tó gbogbo ẹ̀ tí ó dẹ̀ ń tò. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọbìnrin kan òun la fẹ́ sọ̀rọ̀ ẹ̀wà yìí gbẹ̀gbẹ̀. Ọmọbìnrin tí à ń sọ yìí, ó sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn la wá rí i pé kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ láì ṣe pé bóyá a gbé wá sọ́dọ̀ àwọn aráalé. Ọmọbìnrin tá à ń sọ yìí, wọ́n ní wọ́n ń pè ní Candy Blakes. Mo rò pé òun náà padà, òun náà jẹ́ kan lára àwọn hip hop artist tó jẹ́ obìnrin. Candy Blakes tá à ń sọ yìí, ó lóun gbọ́ pé wọ́n ní àwọn èèyàn kan sọ pé Wùmí ó ń fẹ́ Davido, pé látàrí pé àwọn kan máa ń sọ pé transformer ni Wùmí, pé ó ń pín iná káàkiri. Ọmọbìnrin yẹn wá lóun gbọ́ tí wọ́n sọ pé Wùmí ń fẹ́ Davido. Candy ní irọ́ làwọn èèyàn pamọ́ Wùmí o, ó ní kò dé ti Davido o. Candy ló sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀. Ó ṣàlàyé pé tẹ́yìn èèyàn bá tiẹ̀ fẹ́ mọ̀ gan, ó ní ìjẹ́ mọ̀ pé Wùmí fúnra rẹ̀ gan, ó ní ìjẹ́ mọ̀ pé rapper ni. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ máa dé àwọn ọ̀rọ̀ yìí o.
Tó bá pè omi rapper, á ti gbòòrò kàláàtì àlà ajá ni Wùmí.
Ẹ jẹ́ n karòyìn tán.
Ajá ni Wùmí, kó má pè ní rapper. Tó bá ti ń pè rapper yẹn, ó ti gbé aládìkàpù ní alájí, kò lè gbé mi gógó. Ajá ni Wùmí.
Ọyẹ ìyá ẹ sá ẹ.
Obìnrin tó bá ti ń fi ọkùnrin bíi márùn mẹ́wàá tẹ̀lé lórí, ajá ni. Tó wá jẹ́ rapper, àwọn Marlian Record, wọ́n á ti
Now, ó ní rapper ni Wùmí o, ipò fẹ́ sọ nǹkan tó mọ̀ nípa Wùmí. Ọmọbìnrin tá à ń sọ yìí náà, rapper ni òun náà pera ẹ̀, Candy Blakes. Ó ṣàlàyé pé òun jẹ́ cousin, pé ọdún òun ní distant cousin làwọn lòun jẹ́ sí Wùmí tí Mohbad kú ní iwájú rẹ̀ yìí. Ó wá ní níbi tí ọ̀rọ̀ yẹn lè dé, ó ní Wùmí fúnra rẹ̀ rapper gidi tó dẹ̀ yẹ pé mo bá ṣe ń rap. Ó sọ débi wípé Wùmí fi iṣẹ́ orin sílẹ̀ fún Mohbad ni. Ó nífẹ̀ẹ́ tí Wùmí ní sí Mohbad ló fi rò pé ọmọ mi nìwọ, jẹ́ kí mi kú, ìwọ lọ́mọ akọrin. Ẹ máa di point yẹn o. Ẹnìkan tí fi yín rẹ́rìn gbà tẹ ní kílẹ̀ pé aṣẹ́wà kílẹ̀ pé náà.
Ajá.
Ajá.
Dog, ajá ni.
Now, ó ní ìjẹ́ mọ̀ pé Wùmí good débi wípé kò sí orin tí ò lè rap sí. Ó ní ṣùgbọ́n ó fi music industry sílẹ̀ nítorí ìfẹ́ tó ní sí Mohbad.
Ọmọbìnrin Candy tá à ń sọ yìí, ó sọ débi wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tí àwọn èèyàn tó fi wá ń kan Wùmí pé ń máa ń fa iná káàkiri àdúgbò, ó ní Wùmí tó mọ̀, ó ní kò faná kiri o, pé kò faná. Ó ní débi pé ọ̀rọ̀ Davido tí wọ́n sọ ń gbà yẹn pé Wùmí fẹ́ Davido rí, ó lóun fọlọ́ ń búra bóun náà ṣe jẹ́ rapper o, wípé Wùmí ò ṣe bẹ́ẹ̀. Ọmọkùnrin tí à ń sọ yìí, wọ́n ní Blessing gangan lórúkọ ẹ̀, Blessing Akínyọ̀dé, tọ́pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Candy Blakes. Òun ló jẹ́ kó fi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn sí orí online tó fi sọ̀rọ̀ nípa Wùmí wípé Wùmí o, ọmọ dáadáa lòun mọ̀ sí. Ó ní kódà gan Wùmí ò ojú ọmọ tí pé kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán.
That's right.
Lásìkò tí ó ń sọ̀rọ̀ yìí, ibẹ̀ ni ọmọbìnrin yẹn ló ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó pọ̀, tó dẹ̀ sọ wípé òun kí Liam kú ayẹyẹ birthday ọdún kan tó ṣe ń jò ní. Ó ní òun ò fẹ́ káwọn èèyàn ká máa fi ojú burúkú tàbí ká máa fi ẹnu burúkú kun Wùmí. Ó lọ́mọ dáadáa ni, pé kódà ó ní Wùmí good débi wípé àwọn máa pè ní Wùmí, ó pè lórúkọ kan, Wùmí kinní kan. Ó ní débi pé gbogbo àwọn gan máa ń wò lókè níbi èèyàn ṣe good báyìí. Ó ní oore ní Wùmí ṣe Mohbad, pé ká má fìbí sùn, pé torí pé Wùmí ó fi iṣẹ́ orin sílẹ̀ nítorí ìfẹ́ tó ní sí Mohbad ni tó.
That's right.
Ọ̀rọ̀ tí a ní amúwá, ọ̀rọ̀ tí Candy fi ta.
Alhaji.
Ta ni?
Ṣé mo lè mú mi kí n tó sọ̀rọ̀? Mi fẹ́ jẹ́ kí ọ̀nà fún mi gbẹ. Ṣé mo lè mú mi kí n tó sọ̀rọ̀?
Ẹ mú díẹ̀.
Mo ti ṣí.
Ẹ mú díẹ̀.
Ok.
Àmọ́ àrògùn ayé wọn báyìí, ṣé ẹ lè mú mi tó sọ̀rọ̀?
Alhaji, ẹ̀yin Yorùbá lè máa sọ wípé
Ayé ní sọ lè mú mi.
Ẹ̀yin Yorùbá lè máa sọ wípé nípa ìwà wọn la ó fi mọ̀ wọn. Inú mi náà dùn tó kọ́kọ́ sọ pé ó ní cousin làwọn.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ọ̀nà cousin yẹn kì í ṣe kí ni ó ní.
Olójìn.
Ó ló jìn.
Ṣùgbọ́n ní cousin làwọn.
Olórí burúkú kì í bọ́ olórí burúkú tó pọ̀, Alhaji o. Kò sọ pé cousin àwọn ó close o, ó ló jìn.
Ó sọ bẹ́ẹ̀, ó lọ jìnnà síra o.
Bẹ́ẹ̀ ni.
Ó ní distant cousin làwọn.
Ó ní Wùmí tẹ́ ń wò yìí kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán.
Bẹ́ẹ̀ ni.
Ṣé interpreter Wùmí ló ń gbé bàbá Mohbad ṣe pé tó ń pariwo lọ́jọ́ kìíní àná?
Irọ́, Wùmí ló sọ yẹn.
No, mo ń béèrè ní torí ẹ tó sọ pé Wùmí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán.
Bẹ́ẹ̀ ni, Wùmí ni.
Ṣé interpreter Wùmí ló ń pariwo tó ń han bí ẹni tájà bùjẹ, tó ń pariwo mọ́ bàbá Mohbad, tó ní nǹkan kò gbọ́dọ̀ ṣọ́mu, nǹkan kò gbọ́dọ̀ ṣe yáhùn? Ẹni tó sọ wípé Wùmí pé rapper nípò ló pé ó good gan.
Kódà ọlọ́mọ ní.
Ó ló fi ṣe orílẹ̀ fún Mohbad torí ìfẹ́ tó ní. Ìfẹ́kùfẹ́ ìfẹ́ olórúkọ olóní, Alájì.
Ó ló love Mohbad dénúdénú.
Ló ṣe fi ṣorílẹ̀ tó ká ní pé rapper ní tòótọ́, àwọn Marlians Record wọ́n á ti discover ẹ̀, wọ́n á ti lò ó, wọ́n á ti fi pawó orin jáde. Ìyẹn ní òun fi ṣe orílẹ̀ fún Mohbad ni. Adékúnlé Gold àti Simi, olórin mọ̀ làwọn méjèèjì. Adékúnlé Gold àti Simi, ọ̀pọ̀lọpọ̀ celebrities wọ́n ń fi ìfẹ́ àwọn méjèèjì, wọ́n fi ń tọrọ látọ̀dọ̀ Ọlọ́run.
Ok, Adékúnlé Gold àti Simi.
Àti Simi.
Olórin ni Simi yẹn náà.
Tiwa, olórin ni, olórin tó kọ dùdùkẹ́ dùdùkẹ́ ó ní.
Ok, ṣé o ní so ìyàwó Adékúnlé Gold ni.
Mo ayé pé mo mọ àwọn olórin dáadáa.
Dùdùkẹ́ dùdùkẹ́.
Òun náà ló kọ ayọ̀ wá bàálé wa o. O ire ayọ̀ mi dé o, ayọ̀ mi dé.
So, Ìyàwó Adékúnlé Gold Wọ́n jọ ń fi ògùn yẹn gbéra wọn ló.
Adékúnlé Gold ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ ń fi ògo gbéra lọ. Àwọn méjèèjì dẹ̀ jáde nílé eré, wọ́n dẹ̀ ń fi wà ilé ìrẹ̀lẹ̀ hàn. Simi ẹ̀ wà ní concert ìjọ kan, Aláàjì Adékúnlé Gold dẹ̀ sọ fún pé òun bọ̀ nbẹ̀, ó dẹ̀ lọ surprise ẹ̀ níbẹ̀. Ebo lórí làwọn méjèèjì, ilé wọn ò ṣe dàrú, àwọn ò ṣe para wọn.
Simi ń kọrin lọ́wọ́ ní concert kan.
Yes. Adékúnlé Gold lọ surprise ẹ̀ ń bẹ̀.
Adékúnlé Gold dẹ̀ Àwọn èèyàn tó
Wọ́n jọ fẹ́ra wọn, wọ́n jọ bímọ, wọ́n ti wọ́n jọ àpọ̀dọ́jọ́ tó nílé wọn ò ní dàrú. Tiwa Savage ó sọ, ó fi ọ̀rọ̀ wọn sọ̀rọ̀ jáde ní last week pé òun regret pé òun fi lé ọkọ sílẹ̀.
Ó lóun regret ẹ̀.
Ipa àwọn tó bá ń pera wọn single mother, ó ní kí wọ́n lè máa fẹnu pera wọn single mother ṣe pé deep down inú wọn ò dùn.
Tó bá kà wọ́n nìkan.
Tó bá kà nìkan, torí kò sáde orí.
Àpọ́nlé ò sí fún ọba tí
Ọba tí ò lólórí, ó lóun regret pé òun fi lé ọkọ òun sílẹ̀, ó wá fi Simi àti Adékúnlé Gold,
ó fi wọ́n ṣe àpẹẹrẹ.
Ibẹ̀ lọ̀rọ̀ mi á ti wáyé lórí ajá tó ń sọ pé èèyàn gidi ni.
Ìpè rapper ni.
Ó lóun fọlọ́ ń búra pọ̀ ọ̀rọ̀ Wùmí.
Ó lè fọlọ́ ń búra lápá tiẹ̀ torí pé òun gan àdúrà mò ń gbà fáwọn òbí ẹ pé kọ́lọ̀ jẹ́ kán jèrè rẹ̀ ní Ọlọ́run dáríjì mi.
Ọlẹ́ tó mọ̀ dáadáa ni. Èwo tún ni Flavour and Chidinma?
Because
Mo rò pé olóyin ibo, olórin ibo làwọn eléyìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní Flavour àti Chidinma.
Flavour àti Chidinma. Flavour.
Olórin làwọn náà wọn.
Olórin làwọn méjèèjì, bẹ́ẹ̀ ni.
Ah, Prince Fash gan ti gbọ́ hip hop jìnnà. Tí ẹ bá sì ń sọ̀rọ̀ báyìí, ẹ yóò rò pé bóyá àfa kan.
Because tí eléyìí bá fẹ́ máa múlẹ̀ fún wa, níbo ló ń ti wá tá a máa sọ fún àwọn mi lónìí pé ìfẹ́ tí Wùmí ní sí Mohbad, ìfẹ́ wo ló ní sí Mohbad? Ìfẹ́ lẹ ní tẹ̀ ń jà lójoojúmọ́, oníkú fọláńdé tẹ̀ ń la nǹkan máa ń gbogbo gbà tí gbogbo èèyàn nílé mọ́ ìpè jà lẹ máa ń jà lójoojúmọ́.
Tó fi wá la ẹ̀mí lọ.
Ìfẹ́ ló ní sí ló ti ń fa aláṣọ mọ́rùn nínú mọ́tò nígbà tẹ̀ ń padà bọ̀ láti show ní Kòròdú. Ìfẹ́ lẹni sí lẹ́yìn tó fi la ẹ̀mí lọ títí dọjọ́ òní. Ìfẹ́ ló ní sí tán ni kò ṣe common DNA test tí ò ṣe.
Ṣẹ̀ṣẹ̀ rí yẹn tẹ́ tó ń gbà lọ yẹn. Ah,
Ìfẹ́ ló ní sí Mohbad tí òkú Mohbad sì wà nù mọ́ṣúárì tó rẹ̀ claim pé ó nífẹ̀ẹ́ rẹ̀.
Di bá a ṣe sọ̀rọ̀
Ẹ̀dẹ̀ ń ṣe birthday, ẹ̀dẹ̀ ń party birthday, ẹ̀lẹ́ ń ṣe birthday ọmọ.
Ẹ má ní mo gbọ̀rọ̀ mọ́ ilé nu. Nínú ìfẹ́ tí Wùmí lòun ní sí i, action kan bẹ tá a retí látọ̀dọ̀ Wùmí láti nǹkan bíi ó ń lọ bí ìjẹwà lẹ́ni. Òun ní ìgbà tí àwọn supporter ẹ̀, ẹ mọ̀ tán pè ní Tọ́lání, tí wọ́n ní ó wà ní ibì kan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó wá sọ̀rọ̀ kan bí tí wọ́n ti ń fa nǹkan àwọn tó nífẹ̀ẹ́ Mohbad àtàwọn tí ò nífẹ̀ẹ́ rẹ̀. Tọ́lání ẹ̀dẹ̀ pé Wùmí ló ń defend. Òun la sọ pé voice ẹ̀ jáde ńgbà kan báyìí tó ní nǹkan ń ṣiṣẹ́ tàwọn ni pé ọmọ yẹn náà onírọ́ ni.
Ipò ọmọ yẹn onírọ́ ni, bẹ́ẹ̀ni.
Tọ́lání wá sọ nínú ọ̀rọ̀ tí wọ́n jọ ń fà yẹn pé àtùkùtùkù Mohbad lọ́nà ọ̀run.
Ẹ statement yẹn.
Wùmí lẹ́ni dẹ̀ ń defend.
Àtùkùtù Mohbad lọ́nà ọ̀run, ó dẹ̀ ń defend Wùmí. Wùmí ó dẹ̀ dákẹ́ pé wọ́n sọ pé àtùkùtù Mohbad lọ́nà ọ̀run.
Àwa ń retí pé
Ẹ tó claim pé o bímọ fún tó ló nífẹ̀ẹ́.
Àwa ń retí tó bímọ fún. Ọkọ tó pè lọ́kọ ẹ̀ nìyẹn. Kódà ó sọ fún wa débi pé olóòló jàbálẹ̀. Anyway, àwa ò sí mẹ́ nítorí sọ nìyẹn. Ẹni tó ń gbèjà ẹ̀, ó wá ní àtòkútùkù onítọ̀hún yẹn ni pé kó bá lè kú sínú gbómi gan lọ́rùn.
Tó wọ́n lè jẹ̀yà mi gan tó tún wà lọ́run.
Ẹ wojọ́ tí Kàrímọ́ ní tí ó dìbọn kọ̀rọ̀ Kàrí ṣe kó jáde?
Ipe aláìsàn ni. Bẹ́ẹ̀ni. Ó jáde.
Pé òun ò sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa wo tí Wùmí fẹ́ sọ pé à téèyàn kan bá lè sọ pé àtòkútùkù ọ̀dọ́mọdé ológo tó kú.
Mohbad lọ́nà ọ̀run Alhaji kìlẹ̀ expect kí Wùmí sọ lójú ayé Wùmí táwọn sọ pé ó nífẹ̀ẹ́ Mohbad? Ọ̀nà wo ló gbà nífẹ̀ẹ́ Mohbad? Ọ̀nà wo ló gbà nífẹ̀ẹ́? Iṣẹ́ tó ń fi oògùn oorun sínú Indomie fún ni tí ó lọ́ mọ alájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin míì, abẹ́yẹn tí èèyàn ń bá mánéjà Mohbad àti Wùmí lórí matrimonial bed Mohbad, tí ìyá Mohbad dẹ̀ ń rí tí ò take action gẹ́gẹ́ bí ìyá. Àbẹ̀wò ni ká sọ ìjọ òní inú Mohbad dùn látàrọ̀ dalẹ́ rí?
Ah,
Gbogbo interview Mohbad, ẹ lọ wọ ẹ lè rí ibi tó ti rẹ́rìn rí tínú ẹ̀ dùn. Ebi yẹn la sọ nísìnyí, Adékúnlé Gold ó máa appreciate ìyàwó ẹ̀ lọ́sàn-án lóru ni.
Torí pé ó jẹ́ ìyàwó.
Inú ẹ̀ máa ń dùn. Ìjọ wo fídíò lẹ́rí tí Mohbad appreciate Wùmí rí kí wọ́n mú jáde? Tí dídìrín tó ń pè rẹ̀ ní Candy Shop àbí Candy Bliss àbí Candy kíní kan, òun ajá Wùmí náà ajá, ó wá ń sọ pé ẹ Wùmí ìgbà kàwó kan ajá ni Wùmí.
Candy wa ní kì í ṣàjà.
Ẹ kò ṣe mi pé iṣẹ́ tó náà bá ń ṣe, òun náà pọn rẹ̀ lé pé kì í ṣe ajá. Ajá làwọn méjèèjì.
Ah, ẹ mà tó ti mú Candy mọ́.
Ajá làwọn méjèèjì ni. Ẹ tó bá lè jáde ní tó sọ pé Wùmí o, irú ẹ̀ ní ẹ sọ weeks ago tẹ́lẹ̀ ká gbé fídíò jáde ipe Wùmí ní kíchìn tó ń dáná.
Ah, ah.
Ipe tó ń dáná.
Iná fún ta ni?
Àwọn èèyàn wá dúró, wá wò ó ń dáná. Wọ́n wò pé Bóyá wò pé wẹ́ ó lè mọ̀ dáná, ipò náà fẹ́ ó náà fẹ́ set record, Guinness Book of Record and set nísìn.
Fún ta ni? Irú tiẹ̀ wà kọ́ náà wá ń bẹ̀.
Pé kò sí tí wọ́n lè ṣe. No, báwo lè yẹn ṣe jáde tá a máa sọ pé statement tó bí mi nínú jù ni pé ìfẹ́ tó ní sí Mohbad ló ṣe fi ṣe orin sílẹ̀. Alájì, ta ni ò láìkó owó? Ó tó jẹ́ pé owó tiẹ̀ fẹ́ jùmọ̀ jù kan, tó bá ní kí Wùmí wá dúró ajá kó súnmájá, yóò súnmájá. Tó bá jẹ́ pé lóòótọ́ ni pé rapper ni, àwọn Marlian Record wọ́n á ti discover ẹ̀, Naira Marley á ti lò ó, Naira Marley á ti lò ó.
A ti lò ó.
Zinoleesky rapper ni, wọ́n dẹ̀ blend òun kọrin, òun rap. Naira Marley á ti lo Wùmí tó bá jẹ́ pé rapper ní tòótọ́.
Ẹ̀yin àti Mr. Oríyọmí kọ́ ló ń dáríjì yín.
Tó bá jẹ́ pé rapper ní tòótọ́, Don Jazzy á ti fà á.
Wọ́n wá send fọ́tò Candy. Wọ́n wá send Wọ́n wá send fọ́tò Candy, wọ́n ní kí n wò pé sọmọ rẹ ṣé yẹn rẹ ní jẹ́ Candy. Wọ́n wá fọ́tò ẹ̀ hàn mí.
Òótọ́ ni. Bẹ́ẹ̀ ṣe dárúkọ, èmi ti mọ̀.
Ok, ẹ ti mọ̀.
Bẹ́ẹ̀ tó rọ̀ mọ́ yóò sọ pé ajá lòun náà.
Nígbà tó wá kó àṣẹyà ajá wá di méjì nìyẹn.
Tí Don Jazzy tó bá jẹ́ pé òótọ́ Wùmí rapper ni, Don Jazzy yóò ti náwó gan.
Ọwọ́ ló fonílẹ̀ fún Mohbad ó nítorí
Don Jazzy ti Wizkid pé ní influencer yóò ti náwó gan pé ọmọ yìí dáa, á náwó gan.
Pé ògo mẹ́mẹ́.
Bó ṣe náwó gan àwọn Tiwa Savage, á náwó gan, á blend, á gbé jáde.
So Don Jazzy lọ náwó gan Tiwa Savage.
Bẹ́ẹ̀ ni, Don Jazzy ló náwó gan Tiwa Savage tó gbé wọn jáde.
Ó dẹ̀ try gan.
So ìwọ tó bá jẹ́ pé lóòótọ́ ló lẹ́bùn lára tó o dẹ̀ lè rap gan, wọ́n á ti náwó gan ẹ̀. So kò lẹ́bùn kankan, ẹ̀bùn tó ní ni ẹ̀bùn kó mọ lọ́lá, kó mọ pín wáyà kiri. Ẹ̀bùn tó ní nìyẹn, ajá ni.
Ah, ṣé Kandi ò wá sí ọ̀rọ̀ sọ báyìí? Tọ́lẹ̀ tó nígbà tó ti kó náà máa já Nígbà tó ti kó náà máa já pàjá lọ́dún.
Kò sọ̀rọ̀ sọ o. Kò sọ̀rọ̀ sọ o. Tíyà Mohbad bá jáde ní tó bá máa sọ̀rọ̀ ń pa Wùmí, kí lẹ fẹ́ jẹ́ kó sọ ń pa Wùmí, Alájì?
Yóò sọ dáadáa ni.
Yóò níyàwó gidi ni, ìyàwó ọmọ òun ni.
Ebi ẹni tán ìyàwó àtàwọn kan náà fún ya Mohbad náà ní àwọn pé ìyá dáadáa ni.
Ó náà mo sọ wípé yóò sọ pé Wùmí ìyàwó gidi téèyàn fi tọrọ lé ọkọ ni.
Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ ni, irú ìyàwó yẹn náà ni àdúrà náà ó sì ní. Bẹ́ẹ̀ ni.
Ṣé tó bá ṣàlàyé ẹlẹ́gbẹ̀ẹ́ ìyá Mohbad, ìyá Mohbad.
Ó gbọ́dọ̀ ṣàmì torí ó ti sọ pé ìyàwó gidi ni Wùmí.
So ìyá Mohbad gbọ́dọ̀ ṣàmì.
Ó ní pé Ìyàwó ọmọ òun ni. So báwo lè ṣe fẹ́ jẹ́ kí ìyá Mohbad kó mọ̀ pọ́n Wùmí lé? Kí ló lé ìyá Mohbad kúrò nílé bàbá Mohbad? Kí ló lé ìyá Mohbad tó fi kúrò nílé bàbá Mohbad?
Ìyẹn tó dàbí ọ̀rọ̀ tuntun.
Tó bá lè mọ mú ìyá Mohbad láti mọ sọ pé ṣé Jòsí mọ̀gbà tó ń lóyún sínú ni?
Onítàn ti fi ẹ̀sùn aṣẹ́wó kanra ẹ̀.
Ó ti fi kán rẹ̀. So kí wàá lè fẹ́ jẹ́ kí ìyá Mohbad sọ nípa Wùmí?
Àwọn tí
Kí lè fẹ́ jẹ́ kí Mohbad sọ nípa Ṣẹpẹtẹ́rì? Kí lè fẹ́ jẹ́ kí Ṣẹpẹtẹ́rì sọ nípa Wùmí tó ti ń pe Wùmí ní granddaughter òun, step daughter òun?
Láti bo sí bo.
Láti bo síbo. Ó gbọ́dọ̀ pè ní step daughter ẹ̀ torí tó ń ṣe ni Wùmí náà ń ṣe. Wùmí dẹ̀ mórí ẹ̀ wú. So ẹ tó bá lè jáde sọ pé Wùmí nífẹ̀ẹ́ Mohbad, níbo náà ti grant? Ah, Alájì, tẹ bá ní àwọn pastor gan, tẹ bá invite àwọn pastor sórí pulpit ipe pastor láti so so place kó wá, ipe àwọn invite kó wá preach, the moment wọ́n bá ti pè sórí pulpit báyìí, tó wá fẹ́ sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ ìyàwó ẹ̀ lákọ́kọ́ sọ. Pastor sọ pé kábọ̀n appreciate ìyàwó òun.
Fẹ́ni tó bá níyàwó tó dáa.
Kì í ṣe pé ó fẹ́ fi hàn pé dandan ìyàwó ni o.
Rárá.
Látàrí pé ìyàwó ẹ̀ ó múnú ẹ̀dùn, ń tọ́jú ẹ̀ ló ṣe ní kábọ̀n appreciate ìyàwó òun.
Ẹ wò ó. Ayé gbẹ̀ngbẹ̀. Ẹ jẹ́ á fi ọ̀rọ̀ kan ká fi ṣàpẹẹrẹ. Lóòótọ́ àwọn èèyàn wà òkúkú mẹ́ta ń sọ yìí.
Ẹ mọ́ fọ̀rọ̀ mi ṣàpẹẹrẹ o.
Ọ̀rọ̀ yìí ní ń lò.
Ọ̀dà.
Ọ̀rọ̀ yìí ní ń lò.
Gramo fine nìyí o.
Ìrọ̀ ńgbèpọ̀ ọ̀rọ̀ yìí a fẹ́ lò dáadáa ni. Tí mo fẹ́ fàyọ ni pé ẹ wo nǹkan tí gbogbo wa máa ń sọ nípa ìyàwó yín. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó jọmọ Nàìjíríà tó wà ní Ghana la máa ń, ẹ má jẹ́ kí n sọ pé wọ́n máa ń, ẹ jẹ́ kí n sọ pé la máa ń sá fún obìnrin Ghana láti fẹ́. A máa ń sọ pé torí wọ́n wà troublesome, but ẹ wo tí gbogbo wa máa sọ nípa àyà fífọ̀.
Ìjọ tí máa ti báyàwó mi jà nílé, èmi mo máa ń jẹ̀bi.
Àfi bí omi.
Ṣùgbọ́n ìlé sọ lójú rẹ pé mi mo ń jẹ̀bi.
A kò ṣeé sọ̀rọ̀ àwọn.
Máa lọ agbára ọkùnrin pọkùnrin ni mí.
Ẹ wà ní Olúwa dárí.
Ṣùgbọ́n mo mọ̀ pé mi mo jẹ̀bi.
Ẹ wà ní Olúwa dáríjì mi torí pé mi mọ tí mo ṣe inú ọkàn yín. Ẹ mọ̀ pé èèyàn níyà fífọ̀, ọmọ Ghana ni, kì í ṣe ọmọ Nàìjíríà. A dẹ̀ rí ọkùnrin tó ń fẹ́ ọmọ Nàìjíríà tó jẹ́ pé ìbànújẹ́ ló ń fún lójoojúmọ́. Kò ilé ayé òun wà balance. Ẹ wo bí tí ẹlòmíì bá ti sọ pé òun ò fẹ́ jẹun púpọ̀ jù kó má bàa yọkùn, kí àwọn cholesterol má bàa pọ̀ lára òun. Ẹni tí ò jẹun dáadáa, òun tó máa lọ fọ́ sínú ọ́sà.
Sínú ọ̀sà.
Ó sá fún cholesterol, ó lọ fọ́ sínú ọ́sà. Ẹ̀yin nìkan tí mo sọ bí n tẹ́ ẹ sọ pa bí tọkùnrin kò sí ọkùnrin náà láyé tó bá níyàwó tó dáa.
Tó bá múnú ẹ̀dùn yóò sọ níta.
Kò ní lè hide ẹ̀.
Bẹ́ẹ̀ ni, yóò sọ jáde, kò ní mọ̀gbà tó ń gan sọ jáde.
Ẹ wo Mr. Oríyomi Babatunde lọ́jọ́ sí. Ẹ wo Mr. Oríyomi Babatunde Tí n bá rántí pé ìyàwó wọn ti wà ní ṣọ́ọ̀bù tó ti ń tajà sí.
lọ́jọ́ sí. Wọn plan láti sọ jáde o.
Wọn dẹ̀ plan ẹ̀.
Láti sọ jáde, àwọn kan sọ ni.
Wọn dẹ̀ plan ẹ̀. Wọ́n ní nǹkan mẹ́ta ló gbé ẹ̀mí àwọn dúró tó múnú àwọn dùn. Wọ́n dàpọ̀ lẹ́yìn Ọlọ́run àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n ní lẹ́yìn Ọlọ́run.
Àti ìyàwó àwọn.
Ìyàwó àwọn.
Bọ́n ṣe sọ yẹn, kéèyàn tó lè sọ pé ìyàwó mi ní public, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin òkè fẹ́ kọ́ pé òun ti níyàwó. Ẹlòmíì máa ń fi pamọ́, kò ní torí àwọn obìnrin tó fẹ́ mọ ilé káàkiri, kò kí ń lè fìyàwó ẹ̀ proud níta.
Proud Ta.
Àmọ́ ìyàwó tí wọ́n bá fi proud, ìyàwó tí yóò bá dún yàn nú àti lè sọ pé mo níyàwó ń ta máa difficult.
Báwo èyí ò tiẹ̀ ní rántí ni?
Èèyàn ò ní rántí.
Èyí ò tiẹ̀ ní rántí pé èèyàn tiẹ̀ níyàwó létí ó múnú yẹn dùn bọ́ ẹni tó wà múyàn jáde publicly tó sọ pé
Ìyàwó mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
kọ́ máa mi appreciate ìyá ẹ̀.
Ah, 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 ah. Obìnrin yẹn mọ̀ pé òun ṣe dáadáa
Kì í ṣe pé kọ́ mọ̀ appreciate látàrí pé bóyá ó ń dáná nulẹ̀ o, Aláàjì.
Àwọn ọkùnrin yẹn ti gba àwọn ọ̀nà tó rọ̀fù kan kọjá tí obìnrin yẹn ti ó ti dúró ń bẹ̀dẹ̀ pé sáàmù lọ́mú wà lẹ́yìn ẹ̀.
Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá rí ọkùnrin tó sọrú ẹ̀, inú ọkàn ẹ̀ ló ti sọ wá.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe pé ó kàn sọ lásán kó tó ronú pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi o, ah, ẹni ẹ ti try.
Irú táìmù báyìí ló yẹ kí ìyá Mohbad kó wá dúró ti bàbá Mohbad pé bàbá tiẹ̀ ń jà bíi kakúkọ́, ṣùgbọ́n ọmọ yìí.
Ibi tá à ń lọ nìyẹn. Lóòótọ́ à ń jà ṣùgbọ́n ó ti wá di bí kákú gan torí wọ́n ti pọ́nmọ́ wọn
Bẹ́ẹ̀ ni, ọmọ tí wọ́n ti pa ọmọ wa, ọmọ ti pa ọmọ ológo.
pé tá a bá ti yanjú kínní tán.
Ọmọ tó dẹ̀ pa yìí, wọ́n jọ fi jíṣẹ́ fún wa pé ọmọ ológo ni.
Wọ́n dẹ̀ pa ó ti yẹ kó kọ́kọ́ bára wọn jà pé àwọn méjèèjì àwọn gọ̀.
Àwọn bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n ti jọ sọ fún wa ńgbà tá a bí wọ́n mọ ológo ní ká mójútó.
Tá a jọ bímọ yìí.
Now ká tó bí.
Ká tó bí ni Alájí o. Ká tó bí náà sọ pé wọ́n bí ọmọ ológo.
Now ṣé ẹ̀gbọ́n ìkájọ jókòó kan dẹ̀rù pé àwọn ti wá jọ careless, ọmọ yìí ti kú mọ́ àwọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Látàrí pé ìjà táwọn jà
Ṣùgbọ́n ẹni tó pa aláìtàláì.
kò ní nísìnyí. Ìgbẹ́rù ẹ kẹ́ wá gáǹgì pọ̀, kẹ́ gáǹgì ọ̀, kẹjọ fọwọ́sowọ́pọ̀, kẹjọ gbé ọ̀rọ̀ jáde wípé justice for Mohbad.
Grandma lamẹ́rẹ̀
Ọ̀rọ̀ ẹ méjèèjì á wá le gan, tíjọba gan ẹ̀rọ abájọba gan pé ẹ wá o, ibi tọ́rọ̀ ń lọ yìí. Ṣùgbọ́n ìyá gan ló wá gbàbọ̀dé.
Grandma láti Amẹ́ríkà, wọ́n ń béèrè, wọ́n náà wo gan lọ́wọ́ organize award fún ya Mohbad. Mo ní ah, báwa náà ṣe rí nìyẹn pé best mother ni gan wọ́n àwọn gbé lọ́wọ́ àtọ́ tó fi ya fọ́tò.
Àwọn èèyàn bíi tiẹ̀ náà ní. Àwọn bíi tiẹ̀ náà ní.
Mo rí tí wọ́n wá ń rẹ́rìn tí inú gbogbo wọn dẹ̀ ń dùn. Ṣé wọ́n ń rẹ́rìn pé àwọn rẹ́yìn ọ̀tá ni àbí báwo? Ẹ wá wo nǹkan o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Wùmí, ẹ máa ń ṣe mistake, máa ń sọ fún àbí kí n sọ pé ọ̀lẹ ni yín.
Wọ́n á dẹ̀ máa ṣe mistake lọ.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ pé ọ̀lẹ ni wọ́n. Ọ̀rọ̀ là ń sọ sí.
Aláàjì wọn èṣọ̀lẹ̀ o.
Ẹ mọ reason ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì wọn èṣọ̀lẹ̀.
Ẹ máa gbọ́.
Ẹrù òde bá wọn.
Ẹ̀yin ẹ máa gbọ́ tí mò ń sọ. Ọ̀rọ̀ là ń sọ lọ́wọ́ báyìí. Fóònù táwọn èèyàn máa pè wá sí òun lélẹ̀ àti open floor. Candy ti sọ̀rọ̀, ó lè dáadáa ní Wùmí.
Èmi dẹ́ pé lájá pé kì í ṣe yẹn dáadáa.
Ẹ̀yin dẹ̀ sọ pé ajá ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó tó káyé lára gan, ẹ tó wá tó mú Candy mọ̀ pé àwọn méjèèjì gan ẹ lájá ni wọ́n.
Òun gan ajá ni, bẹ́ẹ̀ ni.
Náà ẹni tó bá nífẹ̀ẹ́ Wùmí, kí ló yẹ kó ṣe irú àsìkò yìí?
Aláàjì mo ṣe sẹ́ pé wọn èṣọ̀lẹ̀, wọn nífẹ̀ẹ́ Wùmí.
Ókè, wọ́n yìí sọ̀lẹ̀, wọn nífẹ̀ẹ́ ni
Wọn èṣọ̀lẹ̀, wọn àdẹ bẹ̀rù, wọn nífẹ̀ẹ́ Wùmí.
torí irú àsìkò yìí ló yẹ káwọn tó bá nífẹ̀ẹ́ Wùmí náà pè.
Torí nínú ọ̀rọ̀ girama, girama máa jáde, girama máa jáde, wọn máa sọ pé kì í ṣe pé àwọn hate Wùmí o, ipe ṣùgbọ́n kó lè dá fún làwọn ṣe ń sòótọ́ ọ̀rọ̀ fún.
Wọn wà ní pè táìmù táwọn ayé bá ń pè. Bẹ́ẹ̀ ni. Kódà girama máa ń sọ ó débi pé
So àwọn tó ń sọ̀pọ̀tì Wùmí, Aláàjì ní gbogbo ọ̀tá ń sọ jáde, mélòó ló sòótọ́ ọ̀rọ̀? Ẹ̀yin náà ẹ wo Tọ́lá ní tó ń sọ̀pọ̀tì Wùmí, ẹ wọ̀rọ̀ tó sọ jáde wípé àkútúkù Mohbad lọ́nà ọ̀run, ó dẹ̀ ń sọ̀pọ̀tì Wùmí.
ẹ wo voice, ẹ wo voice, wàláì tàlà. Ẹ
Ǹjẹ́ sẹ́nífẹ̀ẹ́ Wùmí?
ìyá Mohbad dẹ̀ gbọ́, Wùmí náà dẹ̀ gbọ́.
Àwọn tí wọ́n organize birthday fún Liam, lóòótọ́ ẹ lè ṣe birthday lọ́nà tó pọ̀,
Bẹ́ẹ̀ ni.
bọ́yìn tẹ́ ṣe birthday yẹn, àgbàlagbà lẹ́pọ̀jù bẹ́ẹ̀ tẹ́ ẹ mutí tẹ́ ẹ ń jó túnú yín dùn. Ìjẹ́ ṣèfẹ́ tẹ́ ẹ ní sí Mohbad nìyẹn?
Hello mọ́mí wa, ẹ kúrọ̀ lẹ́mọ̀ o.
Wùmí jẹ́ pé Kandi yẹn ó sọ pé Wùmí jẹ́ rábà máa kán.
Ah,
Wùmí báwo ni?
Èmi mọ́mí, èmi gan ti ṣẹ́, èmi gan ti ṣẹ́ báyìí, ẹ má wùlẹ̀ kàn, èmi ti ṣẹ́.
Kò mọ̀ pé Mohbad kì í ṣàbí
ó ní rápà mọ́ ni, ọmọ ní rápà tó mọṣẹ́ gidi gan mọ́ ni.
rábà, kò mọ̀ pé Mohbad abínibí ni orúkọ tí orin tí Mohbad ń kọ nú ẹ̀jẹ̀ ló wà bínibí ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ní àwọn yẹn, àwọn Kandi yẹn, àwọn yẹn tó máa ti gbé kólòsì wọ̀ símú. Ẹ rí bó ṣe rí ni, tó máa ti gbé kólòsì símú, kò sí nǹkan tí wọn ò lè sọ jáde lẹ́nu.
Wọ́n ti mú kolos, wọ́n ti mú rafinà.
Oúnjẹ tí wọ́n jẹ rí gan-an, tí bàbá wọn, tí ìyá tó bí wọn ò jẹ rí, wọ́n ní wọ́n tí òun náà fi bí àwọn. Tó àwọn yẹn tó máa ti àwọn tẹ́rí tó máa ń gbé kinní ságbárí yẹn, ìsọkúsọ náà máa ń sọ.
Ok.
Ìsọkúsọ òpápá àwọn ẹni tó ń sọ̀rọ̀. Ẹ wo irú ọmọ kékeré yẹn náà tó ọmọ ẹ ọmọ Wùnmí, ó lọ sí ẹnu ọ̀nà, ó ṣe dáadáa
Èmi
Ó ń ṣe dáadáa.
dáadáa. Ó mì pé Wùnmí ti ní yes, ó mì pé Wùnmí ní ọkùnrin tó ti ń wá sínú ilé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ nílùú
ok.
yes, ṣe rí nílùú òyìnbó yìí,
Mọ́mì lọ́mọ kọ́kọ́ máa ń pè.
Ok.
ó wá ń sílẹ̀kùn ìyẹn, bóyá yẹn ṣẹ̀ṣẹ̀ jáde ni ló wá ń sílẹ̀kùn ló ṣe dáadáa.
Ha
Ṣé rí nílùú òyìnbó tí nǹkan kan bá ṣẹlẹ̀ ńlé, ọmọ kékeré òun náà máa lọ mú pamọ́.
ha.
Wọ́n wá ra túwìtì fún wọ́n ra gbogbo nǹkan fún ọmọ yẹn ló máa tó àṣírí tó wà lé yẹn.
Abẹ́ tó gbọ̀n kàyé gbẹ̀ngbẹ̀ ọmọ kí.
Torí ọmọ kékeré ò kì í purọ́, nǹkan tó bá dẹ̀ ti sọ wọ́n máa gbàgbọ́. So ó ti fi hàn yí pé bàbá màmá ẹ̀dùn ti ń pín transformer fẹ́lòmíì, bóyá àwọn old people ni o, bóyá àwọn bàbá ọmọ gangan ni o ló ti wá ń ṣe transformer nulẹ̀ o, but ó sọ yìí pé ọkùnrin wọnú ilé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn dẹ̀ lò pé Mohbad lọ, àwọn dẹ̀ lò pé Mohbad lọ mọ́ ń pè.
Ọmọ yẹn lọ sẹ́nu ọ̀nà fẹ́ sílẹ̀kùn tó ṣe.
Ẹ Mohbad wo mo ló ti rí Mohbad? Ṣé lójú ayé Mohbad gan, ọmọ Mohbad kàn ń gbé ọmọ yẹn pé kọ́ má sọ pé kinní ni. Ìgbà míì tó máa ń àtàṣe orúkọ yẹn mọ́ Mohbad ò kí ń láìkí orúkọ yẹn náà, because ó mọ̀ pé kì í ṣọmọ òun, òun kàn manage ẹ̀ ni. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Ṣé wá rí àwọn bíi Candy, àwọn bíi Sẹpẹtẹ́rì, àwọn bíi ìyá Mohbad yẹn, the same carcass ni wọ́n, olórí gbálẹ̀ ni wọ́n. Candy lówó òun ò ṣe mú mọ̀ kó nísìnyí, kò kí ń ṣeré kankan sí, ó yẹ kó mú Wùnmí kọjọ lọ máa rap káàkiri.
Kájọ máa rap kiri ni.
Ó wá nínú Wùnmí, ẹgbẹ́ ọ̀tẹ̀ ọmọ Wùnmí kó tó di pọ́kọ̀ ẹ̀ pé transformer, gbogbo èèyàn ló mọ̀ pé transformer Lẹ́kì ni Wùnmí from the láti ìgbà tó ti wà. Ìgbà wo ni Wùnmí ti jáde kúrò níta lábẹ́ ìyá ẹ̀ tó ti ń transformer káàkiri? Òun ló fẹ́ sọ fáwa pé Wùnmí ò kì í ṣe transformer. Gbogbo èyí tó ń sọ yẹn, gbogbo èèyàn mọ̀ pé irọ́ ló ń pa. Wùnmí gan tó ń defend, ó mọ̀ pé irọ́ ló ń, ó kàn defend òun, irọ́ ni gbogbo ẹ̀. So àwọn ògá wa ti kúrò ní ó kàn lè máa sọ̀sọ́kùsọ. Ó lójú àwọn tí wọ́n máa gbà yẹn wọlé ní irú àwọn Tọ́lá ní òpùrọ̀ tí wọ́n ń purọ́. Then gbogbo àwọn tó ń tẹ̀lé àtàwọn tó ń tẹ̀lé ìyá Mohbad, wọ́n mọ̀ pé àwọn ń tàn wọ́n jẹ ni. Wọ́n mọ̀ pé tó bá ti tó tèjì kan, àwọn máa padà lẹ́yìn wọn. Nǹkan tó ń dùn èmi gangan nìyẹn. Ṣé ti yẹ yìí? Ti torí pé owó tí wọ́n fún yín, kí ló dé tẹ̀ ń tan àwọn people yìí jẹ? Àwọn gan ń tanra wọn jẹ.
Àwọn gan tanra wọn.
Bẹ́ẹ̀, wọ́n ń tanra wọn jẹ, torí tí wọ́n bá ń tọ̀yàn wọ́n ní tí wọ́n bá ń tọ̀yàn, kí wọ́n gan má tanra ẹ̀.
Wọ́n bá ń tàn ẹ́.
Mohbad ni òun ní gan. Bẹ́ẹ̀ ni, kó wọ́n gan má tàn rẹ̀.
Kó má tanra ẹ̀.
Tó ń tàn tó ń tàn tó ń tàbẹ́là. Ṣé òun, ṣé nǹkan tí àwọn ṣe dá irú Candy yẹn, irú èèyàn bíi Wùnmí lọ́lọ́ máa pèsè fún lórúkọ Jésù, tó máa mú kúrò lórí ilẹ̀ alàyè lójijì, irú ẹ̀ lọ́lọ́ máa.
Ẹ dákun, ṣé Candy ọ̀hún sọ́kùnrin àbò mi?
Ẹ wo.
Ṣé bọ́ sọ́kùnrin ni?
Ó bọ́ obìnrin ni, obìnrin ni, ó máa ń múra bí ọkùnrin.
Ó ah, òun náà tó múra bí ọkùnrin. Òun náà tó múra.
Ó máa ń jẹ rapper oṣù wo ló Àwọn yẹn tó bá ti gbé kólòsì, tó bá ti gbé kólòsì wọn ságbárí, wọn ò ní kankan tí wọ́n ń sọ mọ́.
Ó ti mú kólóòsì, ó ti mọ́ra fi náà.
Ó ní ó lọ́rọ̀ Wùmí, ó lóun fọlọ́ ń búra pé Wùmí ọlọ́mọ dáadáa ni, pé mo torí Mohbad kan tó jẹ́ òkú òǹbí òun, pé Wùmí gan bá ti blow.
Wọn mọ̀ kankan tí Ẹ ṣé pé ó wá pẹ́ jù fún ọ láti blow? Ṣé bí immunization wà bẹ́ẹ̀, kọ́ lọ ṣe record, kọ́ lọ ṣe label wà bẹ́ẹ̀, kó lọ ṣeré jáde náà. Ó dẹ̀ lówó tó lè fi ṣe record, kó lọ sí record mi, kó lọ wá sí jáde, ká gbọ́ nǹkan tó fẹ́ rà fún un. Irọ́ ni gbogbo wọn yẹn gbé jẹ́ fi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣé mọ́mí wa ṣé alẹ́ nìkan fẹ́ sọ̀rọ̀ Mrs Antonia. Ó ní à ṣé ẹ mọ mọ́mì tó jẹ́ pé ó ní mọ́mì yẹn àwọn ni, ó ní àwọn ni
Madam Sajẹ.
Lọ́lá ta ló máa ń bínú irọ́ Lọ́lá ta ló máa ń bínú jù ní àwọn ìyá yẹn náà?
Madam Sajẹ. Lọ́lá Ìdíjẹ ló máa ń bínú.
Lọ́lá Ìdíjẹ́ ni, yes. Ó ní ìyá yẹn, ó ní mọ́mì kan báyìí, mọ́mì yẹn máa mọ̀rọ̀ sọ o, mọ́mì yẹn wọ́n máa ń sọ̀rọ̀ bíi àfi bíi Lọ́lá Ìdíjẹ́, pé ó ní gbogbo ọ̀rọ̀ wọn bíi ti ẹgbẹ́ Lọ́lá Ìdíjẹ́ tó bá yarí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ ló ẹ kúrọ̀ lẹ́. Ẹ màmá káalẹ̀, orí ọmọ bàbá Túndé ló kọ mi.
Àkú Facebook.
Mr. Oríyọmí mọ Candy dáadáa tiwọn.
Àní mi sórí ọmọ ẹ̀yin méjèèjì ẹ̀kan náà ní mo rí fọ́tò tẹ̀ sẹ́ndì láìpẹ́, fọ́tò Candy. Ẹ gbọ́ kẹ́dá kùsẹ́ kí lẹ̀ lè sọ pa Candy.
Ah, Alhaji, sẹ́yìn náà ṣé ọmọrin kan ni, ọmọrin kan lè máa múra báyìí?
Bẹ́ẹ̀ ni.
Alhaji, ẹ̀yin náà ẹ wo picture tí wọ́n send sí.
Mo rí, èmi rò pé bóyá kàn ṣe mistake múra bẹ́ẹ̀ yẹn ni, bóyá ó sì máa wo bùbá ń bò mí.
Ṣé ọmọrin kan nìyẹn? Àwọn tó yẹ pé kò sí irú drug tí wọn tí kò tí ì parí láyé.
Ọwá ló ń jẹ́rìí wù mí.
Ẹ irú àwọn ló ra àwọn èè. Ẹ kàtẹ ti bìṣà náà kí èso oògùn. Ṣé Wùnmí yẹn pẹ̀lú ibi tó ti ń gbé bàbá Mohbad ṣe pé ṣé ohun rapper, ohun ẹ̀ tó rap wà ní ohun mi, ṣé Wùnmí lè fìdí ìgò rap o?
Ẹni tó lè fìdí kòkò rap rárá.
Kò lè fìdí ìgò rap o. Tí wọ́n bá ní talent ni, tó ní talent orin, Naira Marley àti lò before Mohbad, ó lè má rí ọdún Mohbad gan rárá. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbádùn yín dáadáa, à ń gbádùn yín dáadáa.
Tó yẹ kó bá yẹ pé rapper bá ní Wùnmí ni, tí Mohbad bá ní Marlian House ni, Naira Marley àti fi Wùnmí pa owó jìnnà before ọkọ tó rí Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Táyé gbẹ̀gbẹ̀ sọ láìpẹ́ náà nìyẹn.
So òun ó kọ̀ wá, ó wá ṣàyọnusọ, wọ́n ti fóun náà lówó ni. So ẹ mọ̀ bí ọ̀rọ̀ ẹ ṣe ń worst sí. Ẹ̀wọ̀n kan ní ọmọ òmí náà ọmọ pèsè station lọ́la, òun náà wá sọ tẹnu ẹ̀.
Ok, wọ́n ti ní kò náà wá lọ́la.
Wọ́n ti ní kò ọ̀la Tuesday.
Ọ̀la ní Tuesday.
Wọ́n ti ní kò náà wá sọ tẹnu lọ́la. So wọ́n ń wá àwọn náà máa extend bọ́ọ̀nà ṣe máa fi ó kọ kejì náà làwọn máa wá kiri yìí. Wọ́n ní kò náà wá lọ́la.
Àwọn á ti pe àwọn ọ̀gá ọlọ́pàá wọn lókè lókè pé ẹ dákun, ẹ bá wa pè station yẹn.
Ojú àti gbogbo wọn.
Nǹkan tó ń jẹ́ kí kinní yìí kó gùn nìyẹn. Case yìí simple gan now. So Candy Bliss àbí kí ló ń jẹ́, èmi ò rí tiẹ̀, mi ò tiẹ̀ kò sínú ẹ̀ rárá àtọ̀. Ṣóun kan tẹ̀ ṣe ráàpù débì kan tó wá jẹ́rìí ẹnìkan.
Ó ní cousin làwọn o.
Ta ló gbòòrò ya?
Ó ní ṣùgbọ́n cousin yẹn, distant cousin làwọn, distant.
Òun ò ṣe ní cousin tó ní tó súnmọ́ ni kóun náà tẹ̀lé wọn, kó tẹ̀lé wọn lọ sẹ́wọ̀n.
Distance ló pè ọlámújẹ́rìí.
Ó kọ́ lè pẹ́.
Ọlọmọ dáadáa ní
Ó lè yá, ó lè pẹ́, ó lè yá. Nígbà tí wọ́n bá dájọ́ case Mohbad, àwọn tó máa lọ ẹ̀wọ̀n bẹ̀ wọ́n pọ̀. So Aláàjì, ẹ kí n fẹ́ lómi láyè kó pè inú tẹ̀ ń bí mi lálẹ́ yìí.
Ẹ má bínú bí yín, ẹ má bínú, ẹ má bínú, ẹ lọ bá yá. Ṣé ìyá títí ṣọ́ọ̀bù dé?
Wọ́n ṣe wọlé láìpẹ́ yìí.
Ẹnì kan dáná oúnjẹ fún yín kẹ́ ẹ jẹun.
Ẹ má jẹun obìnrin.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ah, ẹ ṣe bí sára nítorí ẹmí ẹ ṣe sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ ló ẹ máa ká lẹ́sà.
Alhaji Hamzat Quadri.
Yes sir.
Èèyàn ẹ̀kọ́ ètò.
Ẹ ń bá gbó, ẹ ń bá gbó, ẹ ń bá gbó Mr. Akínọlá lọ́wọ́ bẹ̀rẹ̀, Alhaji Quadri Hamzat, ẹ rò pé ẹnìkan tó jẹ́ nsúlọ̀ fẹ́ sọ̀rọ̀ bí ìgbà tí báàlù fẹ́ gbéra ni, bí bá ṣe ń gbéra lórí ọmọ lókè.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́wọ́ bọ́tìnì ẹyẹ àkọ́kọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ máa ṣe wọn, mo kí yín o, mo kí yín nínú gbogbo studio bẹ́ẹ̀.
Ẹnjìnìá Akínọlá, ohun tútù náà fi máa ń bẹ̀rẹ̀ nígbà bá dà ní méjì, gbogbo ẹ̀ wà á dàrú. Tó ọ̀rọ̀ yẹn nìyẹn, bá wa dá sí i.
Ẹ dẹ́ o, Ọlọ́run àkókò bá wa ṣe é.
Àmín.
Àmín.
Ó máa bá wa ṣe é.
Àmín. Àmín.
Ẹ dàbọ̀.
Èèyàn bí ahun ló rí ahun re.
Èèyàn bí àwọn olórí àwọn ee.
Ènìyàn bí ahun ló ń rí ahun re. Yorùbá ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí tí n bá lè ṣe kí ni.
Kì í mọ̀rọ̀ èèyàn tó o jẹ́.
Mọ̀rọ̀ èèyàn tó jẹ́ ni, mọ̀rọ̀ èèyàn tó jẹ́ ni. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá látìgbà tí Mohbad ti kú. Ṣé ẹ rò pé Wùmí lẹ́bi? Wùmí ò lẹ́bi. Ọlọ́run má jẹ́ kí èèyàn jogún ìyà burúkú kó tinú ìyà burúkú jáde wá. Nígbà tí mo pè tán yẹn, mo ro ọ̀rọ̀ kan níbi tí ìyá ẹ̀ fake mother to Mohbad, Àbóṣìdé Àbáyàdé, kò ń ṣe Abọ́sẹ̀dé, ìyá tó bí ọmọ, wọ́n dẹ̀ ń wá justice fún ọmọ tó bí. Àbúrò ẹ tó ní pé òun ni last born díẹ̀, ó dẹ̀ wà ní station pẹ̀lú ọmọ bíbí tó mọ ikú tó pa àkọ́bí ẹ̀ ní ọkùnrin, ó dẹ̀ wà ní station yẹn. Àwọn ọlọ́pàá dẹ̀ ready láti délé Dàúṣà pẹ̀lú èpè.
Mo rí pé
Ìyá Mohbad dẹ̀ mú ó dẹ̀.
Ibẹ̀ mo tún rí pé ohun yín lọ lẹ́bẹ̀ẹ́ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Mo ti fẹ́ kún darí.
Ok, abájọ ohun ẹnjìníà lọlẹ̀.
Mo padà ro gbogbo ohun tí obìnrin yẹn ń ṣe pátápátá.
Ìyẹn ìyá Mohbad.
Ṣé
Abóṣìdé Abáyàdé. Abiagba tó lè promise ẹ̀ tó dẹ̀ lè kọ̀yìn sí òkú Mohbad. Ó deny Mohbad lórí ilẹ̀ alàyè tí ọmọ ètò kú, ó dẹ̀ deny ọmọ ìtàn pátápátá. Wùmí dẹ̀ pa Mohbad, ìyá Mohbad dẹ̀ sì jókòó, ó ṣe ń pàǹpà Wùmí, ó ń pàǹpà ọmọ àlè. A ní ṣe pé ìyá Mohbad ò rí ilé ayé wá. Kò ní kú síbi tó ti máa rí gbé lásìkò. Ó dùn mí gan.
Ẹ̀yin aláwọ̀ ní ṣépè. Mo rí pé òun yín wálẹ̀, mo rí pé òun yẹn ó lọlẹ̀.
Ìyá Mohbad ò ní kú síbi tó tètè máa rí gbé. Káì.
Ó mà ṣe o, níbi táwọn abiyamọ ńláńlá wà.
Ẹ wo káńdì káì, kéèyàn re èèyàn re náà pè ní káńdì, ẹ rojú ẹ, ó ṣojú káńdì káńdì.
Bíi káńdì.
Ẹ bíi káńdì, ó ṣẹnu tìpolo tìpolo bí ẹnu káńdì. Tọ́lá ní ti tó tiẹ̀ lọ́sẹ̀ tó kọjá, káńdì náà jáde, ó léèyàn gidi ní Wùmí. Àtẹ̀yàn gidi ní àtẹ̀yàn gidi kọ́, ó ń lọ sí station lọ́la. Lóòótọ́ ni wọ́n ní kó pàdé ní station ní ọ̀la, ó gbọ́dọ̀ wá sí station ní ọ̀la, wọ́n lè rí díẹ̀ ní ibẹ̀. Wọ́n sọ ọ̀rọ̀ kan tí ẹ bí bàbá Mohbad ní àlọ́fà mọ́ ọ̀bá tí ilé obìnrin yẹn dànù kọ́ lè dànù o. A máa rí justice o, kò ń ṣe òun ló máa fún wa ní justice o. Kò ń ṣe Abóṣìdé Abáyàdé ló máa fún wa ní justice o. Ìyá burúkú tí táwọn obìnrin tí obìnrin bá tó bá gbé ọ̀dì tó bá wá dé Àbújá, máa arrange àwọn tó máa sọ lóko pa o. Kò tiẹ̀ gbọ́dọ̀ gbìyànjú pé bó ṣe lóun fẹ́ wá dẹ́ńbẹ̀lẹ́bẹ̀ yẹn, wọ́n máa sọ lóko pa ni. Nítorí mo ní àwọn ọmọ iṣẹ́ tó ń jẹ́ Haúsá tó ń jẹ́ méjì nínú tó dàgbà tí mo tẹ̀ ń kọ́ wọn ní Yorùbá, wọ́n gbọ́ Yorùbá díẹ̀ díẹ̀. Wọ́n ní that woman is not a good mother. Haúsá fa Haúsá. Ìṣe ọ̀gá ẹ̀jẹ̀ Abdullahi say that woman ba is not a good mother. Àwọn ọmọ tó jẹ́ pé wọn ò gbọ́dún mọ ìyá wọn lọ́mọ ọdún 4 ni o, làwọn ọmọ tí mo sọ yìí o. Ọdún kẹfà ní tí mo ti gbà wọ́n sẹ́nu iṣẹ́ tó ti wà pẹ̀lú mi tó dẹ̀ ṣe rere.
Ó mà ṣe o.
Àwọn gọ́gọ́ ọmọ ìyá wọn o, àwọn ọmọ tí mo sọ yìí, àwọn gọ́gọ́ ọmọ ìyá wọn o. Ìkan jẹ́ Sokoto Kabiru, ìkan jẹ́ Ali Abdullahi. Tó tí ọmọ tó mọ ìlú ẹ̀ tó mọ ìyá tó bí a máa jẹ́ Sokoto. Sokoto ní sọ́ni.
State tó ti wá nìyẹn.
Àwọn ọmọ yẹn lọ́ tún wá jókòó, wọ́n sọ fún mi pé ọ̀gá, mo ní jẹ́, wọ́n ní that woman, she is not a good woman, she is not a good mother.
Ẹ lẹ́yìn náà mọ̀.
Nítorí mi mo sọ fún ọ pé àmú ní mo mọ̀, mo ní mi ìmọye tí wọ́n lè fún obìnrin yìí, mi ìmọye tí nǹkan royalty ti ẹ̀ ń sọ.
Èlò àjà.
Ṣé Naira Marley ready láti fún Wùnmí ni àbó ready láti fún ètò ń pè ní èpè yẹn? Wùnmí gan ló sì máa pa èpè, mò ń sọ òun pẹ́ lórí ẹ̀. Obìnrin tó ń pè ní pé àbóṣìdé yẹn, obìnrin yẹn ponú gan o, ó ponú. Mo dẹ̀ ń béèrè kinní kan wípé obìnrin yẹn ṣé kò ní ìyá, àbí kò ní ẹ̀gbọ́n ìyá, àbí kò ní ẹ̀gbọ́n bàbá?
Ó níyà.
Kò ní ẹbí.
Kódà bá a ṣe gbọ́ gan, wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run níyà tó bí ìyá Mohbad bọ́sẹ̀, àbí kílẹ̀ ń pè bẹ́ẹ̀ ṣe lẹ́ ń pè.
Ìránṣẹ́ ló ń pọ̀ jàre.
Ìyá tó bí Abóṣìdé yẹn kò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run o, kò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run. Tó bá jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni, á ti pè padà sílé pẹ́pẹ́, á ti pè padà sílé. Ẹ má jẹ́ àpàrọ̀ kan, á ti pè padà sílé náà. Ó
Òṣì òṣì ní Abóṣìdè, òṣì tó ti ní òṣì jáde ni. Ẹ wo gbogbo nǹkan tó padà lọ sí police station tó lọ plan fún bàbá Mohbad. Olóńdẹ kó bàbá ẹ̀ yọ. Òun náà ṣe lo èpè wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí àwọn bá dá ọ̀rọ̀ ẹ̀ padà sórí èyí èpè yẹn wípé ẹ òun gangan ló ẹ̀ bá Mohbad. Tó bàbá Mohbad lè fẹ́ bójú àánú wò pé à mo lùsì Mohbad, mi ì ní fẹ́ lùsì èpè. Mo dẹ̀ jẹ́rìí ohun tí bàbá yẹn ṣe, inú mi má dùn fa, inú mi dùn fa. Bí bàbá yẹn ṣe ni pé òun ò kí ẹ̀ bó bá jẹ́ pé ìyá òun gangan ló bá pa Mohbad, ó lóun rẹ́dí kí gbogbo àwọn káwọn jọ pàdé ní court. Kẹrọ tó lè ṣe báwọn ọlọ́pàá yẹn ṣe gbé ìgbésẹ̀ tó ń gbé ní ọjọ́ tí wọ́n pe bàbá Mohbad yẹn, wọ́n jọ̀wọ́ ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ lórí ètò ní alẹ́ yìí, lórí second program yìí, kí Nàìjíríà police kí wọ́n bá wa dìde, wọ́n pe Wùmí. Hello?
À ń gbọ́ yín bàbá.
À ń gbọ́ yín dáadáa, fine fine.
Tí wọ́n pe Wùmí, tí wọ́n pe Àbóṣìdé tó jẹ́ abiagba yẹn, tí wọ́n pe èpè, tí wọ́n pe èpè Dàóṣà, tí wọ́n pè wọ́n sí ọ̀tọ̀ọ̀tọ̀, yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ nìkan ti lọ béèrè ọ̀rọ̀ ní ọwọ́ wọn. Ẹ rí i pé kò sí bọ́n ṣe ní pé àwọn gbọ́n títí ọ̀rọ̀ wọn ò lè bàdé. Nítorí tí ìrí ọmọ kan tó gbọ́n tó gbọ́n tó gbọ́n tó yẹ tó gbọ́n tó bàbá ẹ̀ tó máa kojú àwọn méjèèjì pé òun mọ ọjọ́ tó ń ṣẹ̀dá àwọn tí tíyàwó àti bàbá òun pàdé lórí bẹ́ẹ̀ tó ń ṣẹ̀dá àwọn sórí ilẹ̀ alàyè. Mi ì tí rí rí, mi ì tí rí ọmọ òun rí. Ìyá ọ̀rọ̀ wọn ò lè bàdé. Ibẹ̀ náà ti máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Bàbá yẹn dẹ̀ ti ready fún wọn, wọ́n ti mọ̀ ẹ́ pé bàbá yẹn ti ready fún wọn. Òun ló ṣe lọ, ọlọ́pàá yẹn ń béèrè lọ́wọ́ bàbá Mohbad wípé ọmọ ẹ̀ mà ní pé òun lòún gbé yọ̀ sí lẹ́yìn tí Mohbad nígbà yà, òun lòún ẹ̀ ń bá wọn. Bàbá ẹ̀ ní pé kó béèrè tó ẹ̀ mẹ́rin sẹ́ márùn, ó di kóòtù sí gbogbo àwọn tó pàdé, kóun ò kí ẹ̀. Ṣebí ọlọ́pàá ló ń béèrè lọ́wọ́ ẹ̀yẹ èpè yẹn pé ó ṣe bí daddy ẹ̀ nìyó ní daddy òun rè, kí ló dé tó kí daddy òun? Bàbá ní kán fi wọ́n lẹ̀ pé kán máa wò. Tọmọ rẹ nìyẹn, tọmọ rẹ nìyẹn. Ibo lẹ ti rí ọmọ rẹ kó ẹ ìfọn kò ń ṣe ìjà ọmọ orú ìjà tí tọ́lọ́hún fún ọ̀rẹ́ di. Òun làwọn girama ti sọ wípé ó pọ́jú kí ọmọ kó mọ̀ pé ìyá òun ò fẹ́ràn òun, ṣùgbọ́n kí ọmọ yẹn kó máa fi ọgbọ́n gbọ́n kó máa fi bá yẹ. Ó pọ́jú kí ọkọ kó mọ̀ pé yẹ ìyàwó yóò fẹ́ràn òun, kó dẹ̀ máa fi ọgbọ́n gbọ́n kó máa fi bá yẹ. Nǹkan tó ṣẹlẹ̀ gángan nìyẹn. 95% nínú ikú tó pa Mohbad, Abóṣìdé abiagba ìyá ó mọ̀ títí di àṣálẹ́ ìjẹ́ bí mo ṣe ń sọ fún yín. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ àwọn ọlọ́pàá ni pé kí wọ́n jọ bọ́lá ṣe kó sí wọn nínú yẹn, kí wọ́n dìde kí wọ́n bá wa ṣe iṣẹ́ yẹn ní àṣeyọrí. Wùmí tán tí wọ́n ní kó wá sí station lọ́la, wọ́n jọ kó bá wa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ bó ṣe tọ́ bó ṣe yẹ. Èèyàn bí àwọn tó ń rí àwọn oore o, Tọ́lá ní ó ti sọ tiẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Èyí tó ń pè ní kándì yẹn, kàndìkàndì ojú ẹ̀ bí ojú ìkàndù tó orí ẹ̀ ti burú. Tí wọ́n bá ti gba Colorado wọn tó ti mú gbó tó ti mú gbogbo ẹ̀, kí lè wá fẹ́ kàn sọ? Gbogbo ṣọ náà lọ́jọ́ máa sọ. Ẹlẹ́jà ń sọ Quadri ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ máa bẹ́tò yín.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun gan sa o.
Yes sà.
Ètò bá kù aṣọ lórí voice note wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá lórí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan.
Ẹ ṣeun bàbá.
Máa bẹ́tò lọ.
Yes sà.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ rí i pé
Ọ̀rọ̀ ni ẹnjẹ́ ní ọ̀gá lásán o.
Ẹ rí i pé tí voice engineer Akínọlá fi wálẹ̀, voice wọn wálẹ̀ débi pé
Ó wálẹ̀, ó wálẹ̀, ó wálẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n ròyìn ó dùn wọ́n lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n là ń ronú ìyá Mohbad títí pé
Ebe abiyamọ làwọn náà. Abiyamọ làwọn náà. Abiyamọ tó rò pé ọmọ mi parí school, ó jáde pẹ̀lú good result, kò dẹ̀ síṣẹ́.
Wọ́n tún sanwó láti fowó wáṣẹ́.
Owó dẹ̀ làwọn lè fi wáṣẹ́. Wọ́n sanwó, wọ́n tún gbà lóun láti wáṣẹ́. Abiyamọ gidi làwọn. Torí ẹ̀ làwọn náà ṣe jókòó rò pé ah, báwo la abiyamọ ṣe máa ṣe bí ìyá Mohbad ṣe ń ṣe, tọmọdé wà ní mọ́ṣúárì.
Tọmọ wà ní mọ́ṣúárì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olólùfẹ́ wa, a ti dá ojú òkú padà sí ṣíṣí.
Mi ò gbọ́rọ̀ ẹ̀rí àbí ọmọ wà ní mọ́ṣúárì, ìyá ń gba award.
Ok, ẹ jẹ́ àkọ́kọ́ gbégbá bí. Ok, ẹ Prince Fash nìyẹn. Ẹ ló ẹ kálẹ̀ o, Prince.
Ìyá ń gba award. Ẹ kálẹ́, bàbá.
Ẹ kú àlọ́bọ̀, Ọlọ́run á máa ṣọ́ yín pẹ̀lú
Ẹyẹ kẹfà.
Ẹyẹ kẹfà ni o, mo gbéra tán bàbá, mo fò. Aláàjì, Ọlọ́run ní fi yín pa wá lẹ́kún pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Inshallah, gbogbo tó bá sáré jáde ní mo sáré wọn o.
Àmín, àmín.
Ìgbà tí mi ò rí gbẹ́jọ́ mẹ́ta, mo ní kí ló dé, mo ṣe pé ń jẹ̀lẹ̀ padà sọ mí pé travel pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, inshallah.
Àmín.
Àmín.
Mo fi alájà Abibat, mo fi kí alájà Abibat àti grandma UK, grandma America, mo fi kí gbogbo àwọn obìnrin.
Pátápátá la.
Mo wá fi ẹnjìnà tó ńlá ẹ̀yà àkọ́kọ́, ẹ̀yà kejì, mo fi kí gbogbo àwọn ọkùnrin pẹ̀lú ògo Ọlọ́run, àní dààmú o.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, àní kékúlà la ọ̀fẹ́ nìkankan ló yàrá yìí pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ayé bàbá, mo fi yẹn kó àlọ́bọ̀ ti Nàìjíríà o.
Mo kí yín bàbá, ẹ ṣeun sà.
Ọlọ́run àmà tó gbogbo gbogbo Ọlọ́run àmà tó lọ fún ètò.
Àmín, àmín sà. Yes, sir.
Ẹ̀rọ tèmi ò ní pọ̀pọ̀ mọ́, kọ́ fẹ́ sọ díẹ̀ sí program àkọ́kọ́ kan sí mi ráyè wọlé.
Ok.
Ó ti pọ̀ jù.
Ẹ káàbọ̀ ságbolé àwọn ẹyẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹyẹ nu ẹyẹ. Aláàjì, ìgbà ọlá máa mọ́jọ́ wúyè báyìí?
Ó dàbí ó yẹ kẹ́ ẹ pọ̀ díẹ̀, ó yẹ kẹ́ ẹ pọ̀ díẹ̀ sí.
Aláàjì, ẹ ṣẹ̀ mí.
Ọ̀ya. Ọ̀ya.
Mi kàn lè mú yín sí pẹ̀lú, mo fẹ́ràn yín.
Ọ̀ya, ọ̀yẹ ọ̀yẹ, sọ tí mo ṣe.
Wàláì. Ìgbà tẹ́ lọ gbà wọ́ọ̀dù, ẹ fi sórí status yín.
Ok.
Kí ló dé pátánà yín tóun náà gba wọ́ọ̀dù, ẹ dẹ̀ bá post ẹ̀ ká lè rí lọ́dọ̀ yín?
Àdúgbò tá à ń gbé yàtọ̀ síra wọn ni.
Ah, ẹ ti sọ fún kó send fọ́tò bẹ́ẹ̀, irú àdé kí wọn congratulations sọ́dọ̀ ẹ̀yin.
Ṣé ẹ wá mọ̀ pé ẹ̀yin ẹyẹ náà lẹ́sà fọwọ́ sí, ẹ̀yin ẹyẹ lẹ̀ fọwọ́ sí ká bá ṣe bẹ́ẹ̀.
Ẹ à ṣe meeting lé lórí, à ṣe meeting. Ah, Ọlọ́run ní parọ́ làákà yìí pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ètò àkọ́kọ́ tí ẹ mú wá, ẹ ní lórí ọ̀rọ̀ mo ti gbàgbé.
Ọ̀rọ̀ tí ẹ̀ẹ́dẹ̀ ń pè lákòókò yìí náà tẹ̀ ẹ̀ wọlé ni o.
Ọ̀rọ̀ award kọ̀ wà ní ọ̀rọ̀ award. Ẹ ní dáyà Mohbad lẹ́bi sà, tẹ́ bá wo fọ́tò àdúrà nígbà tó wà ní studio yẹn, ẹ rí pé cook up story ni. Cook up story, ẹ mọ bí kán sọ fún yàn pé ọ̀yà jókòó, ṣá máa ṣe báyìí, jẹ́ ká máa ṣe máa sọ sáyé. Ẹ wo gbogbo tí àwọn Mohbad náà ṣe, ẹ rí pé sà, ẹ rí pé kò ṣojú lásán, wàláì. Nítorí wọ́n fẹ́ jẹ, wọ́n wá fi ń ba tó máa jẹ́ lọ́la jẹ́. Ohun tó máa jẹ́ lọ́la gangan ti bàjẹ́. Ká má wulẹ̀ ṣépè fún wọn. Ohun tí àwọn Mohbad fẹ́ jẹ́ lọ́la, wàláì tàláì sùnmọ́ ìbílẹ̀, ó ti bàjẹ́, wàláì, wàláì. Sà, ẹ kí n sọ nǹkan fún yín sà, ǹjẹ́ ẹ mọ̀ pé ìdí tí àdúrà kò lọ́wọ́ sí ikú ẹ̀gbọ́n ẹ o, wàláì, kò ń ṣe pé intentionally lọ́wọ́ sí ikú ẹ̀gbọ́n ẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ lọ sókè ló ká Wùnmí pẹ̀lú iṣẹ́ yẹn. Ẹ ṣe rí pé Wùnmí ń kúnlẹ̀ ló ṣe ń bẹ̀.
Ló kúnlẹ̀ tó ń bẹ àdúrà.
Mo ṣe pé àdúrà intentionally pé jẹ́ ká jọ sọwọ́ pọ̀ pa Mohbad. The plan and was really really executed by Wunmi alone. Bọ́lá pàdúrà ka mọ́ ẹnu iṣẹ́ yẹn ló jẹ́ kó kúnlẹ̀ máa bẹ àdúrà, kò sí wọn gírì rárá, kò sí kí ìyàwó lè máa kúnlẹ̀ máa bẹ àbúrò ọkọ ẹ̀ lẹ́yìn òkú ọkọ ẹ̀ fún. Ó ti yé tó gbogbo tó ń ṣe yẹn, wọ́n ń fáwọn
Ó túmọ̀ sí pé ẹ̀bẹ̀ yẹn fẹ́ jọ bíi pé jọ̀ọ́dá kò máa sọ.
Bomi láṣìírí.
Bòmí láṣìírí.
Gbogbo tó bá fẹ́ máa ṣe fún ẹ, òun lẹ̀bẹ̀ yẹn. Ó ti yé sà. Sẹ́rí ti Mohbad náà, gbogbo tó ń ṣàdéhùn kan máa fún òun lòun náà ṣe ń sínú ìyá Mohbad ò lè sọ pé òun
Wọ́n á ní ebí ọmọ kan ti kú, ẹ gbowó kẹ́ ẹ máa fi fà yín.
Bẹ́ẹ̀ni, àdúrà àkọ́kọ́ ti ṣàlàyé tó ṣẹlẹ̀ fún màmí ẹ̀. Àdúrà wọn yẹn sọ fún ayé bàgbà pé kán bá lè bá mi pe Mohbad kó ká lọ sábẹ́ òkúta, ká mú lọ sí Bolúṣàbí, kó lọ búra kó òun mọ̀ pé òun ló pa ọmọ òun.
Àwọn nílé lọ́bẹ̀ yẹn.
Bolúṣàbí. Ó dùn mí pa ayé ò jíṣẹ́ fún wọn.
Wọ́n ti ní wọn ayé ti ní wọn nílé lọ.
Ayé Wọn lè lọ.
Wọ́n láwọn òun lè fẹ́ jíṣẹ́ pé kò wọ́n máa ya dànù ni.
Ó dẹ̀ bí.
Wọ́n máa ya.
Ìyẹn lórí bàbá ṣe rí lórí Candy B àbí Candy Poo àbí kílẹ̀ pé.
Candy Blinks àbí Candy.
Ẹni bí àwọn ló ń ra òun he. Ẹ jẹ́ sọ kíkọ̀ mi sàrà, ìgbà tí mo wà ní primary school, tí mo bá fẹ́ lọ school, mọ́mì mi wọ́n máa bu ẹran méjì fún Kẹ́hìndé kọ̀sí méjì ni mi, wọ́n fún èmi lẹ́ran ẹyọ kan. So àbúrò mi Ìdòwú tó tẹ̀lé wa, tí má ti wá padà wálé, máa fẹ́ wá jí ẹran ẹyọ kan sí tèmi kó pé méjì. Wọ́n fẹ́ jẹ́ ẹran, Ìdòwú wá ká mi, wọ́n á ń bẹ̀rẹ̀ pé kó jọ pé kó má sọ. Ìdòwú wá lòun máa sọ, òun máa sọ.
Àsìkò tó tí mò ń bẹ̀ lọ́wọ́ mọ́mì wá fẹ́ wọlé, mo á mú epo, mo á fi yí lẹ́nu.
Ah. Prince Fash.
Mo á mú epo ọbẹ̀ yẹn.
Prince Fash, ẹ ṣe.
Ẹ bá mi ṣe lóko, ẹ bá mi ṣe lóko òru, ẹ bá mi ṣe lóko.
Ká má jáwọn èèyàn gbọ́ àbí?
Ẹ bá mi ṣe lóko òru.
Ká má jẹ́ kán gbọ́.
Mo á mú epo, mo á fi yí ẹ kí lẹ́ sà.
Ká má jẹ́ káwọn èèyàn gbọ́.
Ẹ má jẹ́ kẹ́ni mo ẹ bá jẹ́ kó wà láàrin wọn, ẹ má jẹ́ nìkan kan gbọ́. So mo wá mẹ́po, mo wá fi yí Dòwú lẹ́nu. Mọ́mì máa wọlé àgbà, kí ló ṣẹlẹ̀ bí? Mo ní à mo ká Dòwú mọ́ ìdí pọ́ọ̀tì ibi tó ti ń jẹran ni. Mọ́mì wá bẹ̀ sí í gbá ọmọ wa nà ní wọ́n mọ̀ pé tí mo ṣe ò dáa. Ó ti bẹ̀rẹ̀ gbà tí yóò gbà nígbà gbà.
Ṣe rí nǹkan wọ́n nígbà táwọn ọbẹ̀ tí ó gbà, wọ́n kàn fi po yí lẹ́nu ni pé wò ó, wọ́n á jọ nà wá ni. Ah.
So bá
Ẹ lọ, à ń gbọ́.
Network ọ̀dọ̀ wọn yẹn ni.
Wùmí ló sanwó fún un. Òun sọ pé Wùmí rap. Tí Wùmí bá rap ni, àti mistakenly gbọ́ lẹ́nu Naira Marley njọ́ kan pé Wùmí rap.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àti mistakenly gbọ́ lẹ́nu Mohbad tí Wùmí fi orílẹ̀ fọ́kàn orin ti ẹ̀rọ mọ́yé ọkọ àti àwọn tó ń kọrin tẹ́ pé wọ́n torí ẹ̀ ayé wọn dẹ̀, they are living fine. Ah, they mistakenly gbọ́ rí sà. Ẹ kí sàlẹ̀ kan pé mo send fídíò kan sára di, ó ti ṣe díẹ̀ sà. Mohbad sọ pé òun mọ̀ pé gba ẹ, Mohbad sọ pé òun mọ̀ pé Wùmí gbé oyún oṣù 2 wá bóun. Mohbad mọ̀ pé Wùmí ó wà lóyún oṣù 2 tó wá ti sóun lọ́rùn. Mohbad mọ̀, but tá a bá ń wá ọkùnrin, bàbá wa láì, ọkùnrin ni Mohbad, ọkùnrin ni. Ó ṣe akin ọkùnrin, akin ọkùnrin tó ṣe náà jẹ́ kí wọ́n ìkìrẹ́ mi tó kọ́ ti tẹ́ mi lógbòdò. So Cardi B yẹn, bàbá, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, wàláì kò sọ bàálù tó ti lọ látà tó ń tà ń juwọ́ sí lọ́rọ̀ Cardi B, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Gbogbo ẹ̀ tó ń sọ yẹn, camouflage lásán láti divert attention wa síbòmíì ni. Ó ti wọ́n sanwó fún kó tún lè divert, ká tún lè focus lọ́dọ̀ Cardi B pé ìkan báyìí ló tún ṣẹlẹ̀ ń sìn, ibẹ̀ ni gbogbo àwọn tó máa fọkàn sí ohun tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn rẹ̀ sínú ọ̀rọ̀ Cardi B yẹn. Bàbá, wàhálà kò sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Sọ ẹ kí n fọ kí n fúré tó lẹ́fẹ̀ẹ́ lómi, bàbá, ẹ máa tó kò sá.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ẹ jẹ́ kí a fún ẹ dáàdi wa yìí. Àwọn èèyàn tiẹ̀ ti máa ń béèrè wọn tẹ́lẹ̀. Call wọn ń wọlé sí orí fóònù kejì ń bí báyìí. Orí fóònù kejì làwọn ń gbà wọlé. Tí wọ́n bá ti wá wọlé, ká fi wọ́n ṣe the last caller.
Wọn fẹ́ gbápá bí wọlé.
Mo rò nígbà tí wọ́n rí pé ibẹ̀ yẹn busy. Ẹ hello sir.
Hello.
Ẹ mà ká lẹ́sà.
Ẹ mà kúrọ̀ lẹ́ o.
Àwọn èèyàn máa ń béèrè yín pé àwọn ò máa gbúròó daddy láti UK. Mo lálàáfíà lè wà.
Ẹ ṣe gan, Olúwa máa gbúrò gbogbo wa sáyọ̀.
Àmín, àmín, àmín.
Àmín.
Aburú kan ò ní ṣe nìkan kan wa.
Àmín.
Ẹ mo sọ fún yín pé mo máa rìnrìn àjò lọ Nàìjíríà. Mo sọ fún yín gbà kan tá a jọ sọ̀rọ̀ privately, kì í ṣe lórí afẹ́fẹ́.
Ah, ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, mo rántí.
Yes. Mo wá rìnrìn àjò yẹn, mo ṣe padà sí UK ní, ṣùgbọ́n a dúpẹ́ pé a lọ láyọ̀, àbọ̀ láyọ̀, àbúrò kò ṣe wá.
Àdúpẹ́, Olúwa ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́
À ń gbọ́ program yìí díẹ̀díẹ̀ torí ti network lọ́hùn, à ń gbọ́ díẹ̀díẹ̀.
Ok, torí ti Nàìjíríà.
Pé, àwọn máà tó máa ń pè láti UK tó ń sun ẹkún lórí kìnìún lọ́jọ́ kan, wọ́n ní, ẹkún ayọ̀ la ó sun.
Ẹkún ayọ̀ ni.
Ní sun.
Bẹ́ẹ̀ ni, abiyamọ gidi dẹ̀lẹ̀ yín lẹ fi sunkún. Èèyàn gidi ló máa ń sunkún sí nǹkan bẹ́ẹ̀ yẹn.
No, I need to do it because I need to do my job. Because
Ṣe bí mo ṣe gbàgbọ́ ẹ̀ pé ọ̀rọ̀ ẹni tẹ̀sẹ̀ sọ tán, torí mò ń gbọ́ program yẹn, ṣe rí olórí burúkú máa ń wẹ́ ní kunra ni. Òun lọ̀rọ̀ kílẹ̀ porúkọ ẹ̀ lè tó lòun rà kù.
Candy Blix ni.
Bàbá ní kí ló wọ́n ní kí la orúkọ eléyìí tó lóun rap.
Candy Blix ni Candy.
Ṣe mọ olórí burúkú ni, ó ń wẹ́ ní kúnra ni. Ó dẹ̀ ti rí èèyàn tó fẹ́ fi kúnra ẹ̀, òun ni Wùmí, torí Olúwa dáríjì mi, torí mi ò lè nírú Wùmí lọ́mọ kí ni kó má ṣe rere láyé. Ṣùgbọ́n nígbà yẹn, èèyàn ló máa fọwọ́ ara ẹ̀ júwe ohun tó jẹ́ láyé. Wùmí ló ń fọwọ́ ara ẹ̀ júwe ara ẹ̀ pé èpè lórí òun gbà, orí òun ò gbà àdúrà. Torí tó bá yẹ pé Wùmí dúró ti Mohbad láti gbà tó ti kú, gbogbo èèyàn láparapọ̀ tá máa súre fún Wùmí. Ṣùgbọ́n ìlànà ipa tó lóun fẹ́ kó nínú ayé Mohbad, òun ni gbogbo èèyàn ṣe ń gbé ṣépè. Òun dẹ̀ ló ṣe ń rìn nípasẹ̀ aburú tóun pẹ̀lú Candy tán jọ ń rìn papọ̀ yẹn, torí Candy tó ti báyé jẹ́, òun náà dẹ̀ máa pẹ̀lú ẹ̀ ní. Àdúrà Àti ìyá ẹ̀ ṣe rí ọ̀pọ̀ èèyàn. Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run pé àwa tá a gbára obìnrin jáde lẹ́ni tá à ń jẹ́ èèyàn, Olúwa jẹ́ ká jẹ́ èèyàn gidi láyé.
Àmín.
Torí wọ́n nínú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde. Mohbad jáde lára ìyá ẹ̀ ni, ṣùgbọ́n ó lè ìyá ẹ̀ ń ṣe ìyá ẹ̀ torí ẹ̀gún tó wà lórí ìyá ẹ̀ yẹn, òun ló ń ja ìyá ẹ̀ kiri. Báwo ni àbúrò ẹ, báwo ló ṣe máa fẹ́ràn àbúrò ẹ ju ọmọ tó bí lọ? Ó dẹ̀ lọ sí police station, lọ ń deny ọmọ tó bí.
Kò yẹ.
Ṣé mọ̀ kí Olúwa kó jọ ọlọ́jọ́ òní ká má fẹ́yàwó búburú.
Àmín.
Àwọn ọmọ wa tó tún jóbìnrin náà, kọ́ ló máa má gbé ọkùnrin aburú pàdé, torí ènìyàn ni wá.
Àmín Ọlọ́run.
Bá ṣe rí ọkùnrin búburú la rí obìnrin búburú, torí èmi ò ń gbàgbọ́ pé èèyàn kan ṣe báyìí àbí pé ọkùnrin nílé lè àbóbìnrin no bá ṣe lókùnrin búburú la lóbìnrin búburú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kọ́lọ́n kó jọ nínú àánú ẹ̀ kó má jẹ́ ká pàdé olórí burúkú ènìyàn.
Àmín, àmín.
Wùmí jẹ́ olórí burúkú ènìyàn ni. Ìyá Mohbad dẹ̀ ní ẹ̀gún, àwọn èèyàn máa ń sọ pé ẹ̀gún ìdílé, ẹ̀gún ìdílé ló ń da ìyá Mohbad ló ń da láàmú. Ẹ̀gún yẹn dẹ̀ ni òun ló ń da ọmọ àdúrà yẹn. Báwo lọmọ ṣe máa jí bàbá tó jìyà ìṣẹ́ lórí ẹ lórí, òun wò ó dẹ̀ kí bàbá ẹ̀, ọlọ́pàá ará ìta ó wá ń sọ fún ẹ pé bàbá ẹ̀ ní òun kí. Ẹ rí i pé ọmọ yẹn kò sí bó ṣe lè kó ṣe tó. Ọmọ tó bá ti tàpá sí òfin bàbá ẹ̀, ọmọ yẹn ti ṣègbè dànù. Kò sí bó ṣe kó rí, ẹ̀gún ni ó ti gé lórí ara ẹ̀. Kò dìgbà tó ọmọ ṣépè, kò dìgbà tí bàbá ṣépè fọmọ pé Olúwa dá fún ẹ. No, òun fúnra rẹ̀, Ọlọ́run á ṣèdájọ́ yẹn lórí ẹ̀, ó ti fọwọ́ ara ẹ̀ gégùn lórí ara ẹ̀.
Òṣì ni ó tọmọ náà pa, ó wà nù Bíbélì.
Bẹ́ẹ̀ ni, òun fúnra rẹ̀ ní ṣẹ́rí wọ́n ní akèrègbè ló máa ṣe ibi tó máa fokùn sí lọ́rùn ara ẹ̀. Àdúrà ló fọwọ́ ara ẹ̀ gbèpè, ìyá ẹ̀ dẹ̀ ń fọwọ́ ara ẹ̀ pa nǹkan inú ẹ̀ jẹ́, ṣùgbọ́n Olúwa á ṣe ìdájọ́ aburú lé wọn lórí. Gbogbo ẹni tó mọ̀ nípa ikú Mohbad, Olúwa kó jọ lọ́jọ́ ìní kó ṣe ìdájọ́ aburú lẹ́nì kọ̀ọ̀kan wọn lórí.
Àmín, àmín.
Wọ́n ní ẹlẹ́ṣẹ̀ kan kì í lọ láì jìyà, wọn ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn bó ṣe òkó pẹ́ tó. Ìbá ẹni tó kàn jẹ́ pé ó ń dìnnà ọmọ yẹn, òun ló jẹ́ kán forí ọmọ ọlọ́mọ gbèpè kiri. Gbọ́mọ tó bá jẹ́ pé ó mọ̀ nípa ikú ẹ̀, kó lọ jìyà ẹ̀. Tó bá dẹ̀ mọ̀ nípa ikú ẹ̀, kó kúrò ńbẹ̀. Ṣùgbọ́n Olúwa kó jọ ọlọ́jọ́ ìní, gbogbo abiyamọ tó ń dúró pé kí a rí ìdájọ́ òdodo, a máa rí. Ẹ̀mí tó mọ ìbẹ̀rẹ̀ àwa la máa mọ òpin ẹ̀. Wọ́n ní òkùnkùn kan kò lè borí ìmọ́lẹ̀, àwọn yẹn ò lè borí wa o.
Bẹ́ẹ̀ni.
Wọn ò lè borí wa.
Bẹ́ẹ̀ni sà.
Agbára Ọlọ́run ju agbára ènìyàn lọ.
Bẹ́ẹ̀ni.
Agbára Ọlọ́run ju gbogbo wọn lọ, a lè máa borí wọn. Olúwa kó jọ nínú àánú ẹ̀ kó kọ́ wa mọ̀ ṣe.
Àmín o, àmín.
Kí ni donation tẹ́ fi síta, Olúwa kó fi fún wa lágbára láìpẹ́ láì jìnnà.
Àmín. Àmín. Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Agbára tá a bá ní àdá sí.
Àmín, àmín, àmín.
Olúwa kọ́ wa mọ̀ ṣe o.
Ẹ ṣeun sir.
Kú ètò.
Thanks so much, sir.
Ẹni bàbá ọmọkùnrin tó ń sunkún láti ìlú òyìnbó, ó ti padà dé o. Ẹ̀kún ayọ̀ là ń sun o.
Ẹ pé bàbá ẹ pé abiyamọ lẹ́yìn lẹ fi sunkún.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ṣe gbóhùn yín yẹn, bọ́ ṣe gbóhùn yín sìn, inú àwọn èèyàn máa dùn gan-an tó rán béèrè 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 béèrè.
Ká burú ṣẹlẹ̀ Ọ̀pẹ ìyá Èkìtì gan ti ẹ̀pẹ́ tí mo gbóhùn wọn, torí mọ́tò kan lájọ máa wọ̀ lọ sí Èkìtì padà. Bọ́, Olúwa kó ṣàánú gbogbo wa, Olúwa kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Gbogbo ohun tó ti ń dá nínú ìṣẹ̀dá wa, Ọlọ́run lọ́jọ́ ní èṣù ẹ̀ṣẹ̀ kò ní jẹ́ kó dàbúrú mọ́ wa lọ́wọ́.
Àmín, àmín. Ẹ ṣé gan ni sà.
Wọ́n ní rere la ó gbọ́ ní àgọ́ àwọn olódodo, rere la máa gbọ́ nínú ìdílé wa lágbára Ọlọ́run.
Àmín o Jésù.
Ẹ ṣeun daddy. Ẹ ṣeun sà.
Àmín Ọlọ́run.
Ẹ ṣe ẹkúṣẹ́ o, Olúwa kọ́ yín mọ̀ ṣe o. Okay.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tó ayé gbẹ̀gbẹ̀, kí lẹ fẹ́ fi dé ládé kó tó di pé a kú lórí ètò?
Àwọn yẹn ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Ṣé Kandi òde ní bínú sí tẹ́ tó ti dàpọ̀ mọ́ Wùmí báyìí?
Wo mi kò lè bínú, àṣírí cousin ni wọ́n, mi ò separate wọn.
Ó kó bára ẹ̀, òun náà tó kó bára ẹ̀.
Olóní cousin làwọn, ṣùgbọ́n irọ́ tó wá
Ẹ ṣeun o, grandma láti Amẹ́ríkà àti grandma láti UK.
Irọ́ tó wá pa ni pé
Grandma lamẹ́ríkà ní Candy is fake, they are all waiting for money to share.
Irọ́ tó wá irọ́ tó kàn pa irọ́ tó kàn pa ni pé cousin àwọn pé ó long, irọ́ ni, cousin wọn ó close.
Etí grandma sọ láti Amẹ́ríkà nìyẹn. Ó ní ìbò olólùnà ẹ distance.
Distance kò distance, ó close, ó close.
Ah. Tó a jẹ́ pé ká máa lọlé.
Bẹ́ẹ̀.
Ìpàdé, ẹ sọ fún wa pé ìpàdé dọ̀là.
Alhaji sọ pé ìpàdé dọ̀la.
Ah, ṣẹ́yìn ọ̀wà sórí dọ̀là ni.
Sàbẹ̀ làwà.
Tó a jẹ́ pé ẹ̀yin èèyàn, ayé bọ̀bọ̀ ti di sàbẹ̀ nìyẹn o. Látẹ̀ní báyìí, akutu ti ṣe ń jẹ àti mọ̀ pé ló kọ gbogbo àwọn sàbẹ̀ tá a jọ ń tukọ̀ ètò, tá a jọ ń mẹ́tò wá fún yín látẹ̀ní lẹ́tọ̀ ti mọ̀ pé ayé bọ̀bọ̀, DJ Babs J, Ó ti dà wọ́n sàbẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ọkọ̀ gbogbo
Sàbí Ọlọ́run.
Àwọn sàbẹ̀ QH Radio.
Bẹ́ẹ̀ni.
Torí pé láyé ànábì, àwọn sàbẹ̀ máa wà lẹ́gbẹ̀ẹ́ lọ́tún ló sì báyìí ni. Ẹja máa lọ lé ká lè padà wá.
Adúpẹ́ o, akí gbogbo wa pátápátá pé àkóso lọ́jọ́ tó ní.
Ẹ wo, grandma ti wọlé àfi Agbọ́dọ̀ gbé call grandma.
Wọ́n wọlé. Bẹ́ẹ̀ni.
Agbọ́dọ̀ gbé call grandma.
Grandma wà kitchen, wọ́n ń ṣe meat pie lọ́wọ́, wọ́n ń bake pie.
Hello, grandma. Ẹ káàbọ̀.
Ṣé grandma ti bake pie? Ṣé grandma ti bake pie tó ní kitchen? Torí wọ́n ń bake pie lọ́wọ́.
Mo ṣe parí ẹ̀ láti post sí ẹ̀yin àti Alhaji àti everyone.
Ẹ ṣé o ma, ẹ kú ṣe ma.
Ẹ ṣé, mo kí grandma, mo kí everybody, mo kí àwọn daddy wa tó ṣe pé ń sìn. Ó ti pẹ́ díẹ̀ tá a sì gbóhùn wọn, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àlàáfíà náà wà. Ẹ ṣé gan. Ṣé rí, mo mọ̀ pé tí fẹ́ máa lọ torí mi ẹ̀rọ náà wọlé, mò ń try try try, kò tiẹ̀ lọ rárá. Ṣe rí eléyìí tó pé rẹ̀ ní candy yẹn? A ti jẹ candy ẹ̀ níwèé, àti ẹ̀ ti jẹ́ ṣe òkú candy ló máa ń jẹ lamẹ́ríkà, àti jẹ candy, gbogbo ara ti jẹ látòkè délẹ̀.
Candy Blakes.
So gbogbo nǹkan tó sọ yẹn, àpò ara ẹ̀ ló sọ sí.
Àpò ara ẹ̀ ni.
Why now? Why tó ṣe ti jáde látijọ́ yìí? Ẹ rí pé orúkọ nǹkan ò tó rúgbà kan wọn ní gbogbo wọn, ọ̀rẹ́ ara wọn ni wọ́n sọ. Ẹ jẹ́ kó máa sọ nǹkan tó ń sọ. Tó bá yá ń sìn, àáfà wọn náà lẹ́sẹ̀ dáadáa. Nǹkan tó bá mọ̀ inú kò mọ́lẹ̀ àwa sọ. Ẹ máa bí tùbọ̀. Ẹ ṣí gan.
Ẹ ṣeun, grandma.
Ra.
Yes ma.
Ẹ ṣeun ma. Tó ayé gbẹ̀gbẹ̀ fi ẹ dágbére fáwọn èèyàn.
Ẹ látàpá bí a máa kí wa pé ẹ ṣeun pátápátá, gbogbo ẹ̀yin tí a jọ dá sétò lónìí, tá a jọ ṣètò, gbogbo ẹ̀yin tí bá wa bẹ̀rẹ̀, tí bá wa bá débi tó bá dé yìí, àtẹ̀yin tí ẹ mọ̀ bá ètò náà lọ nígbà táwọn bá tún sí mímọ́ là ń kí pé ẹ ṣé o, ojú òní tí bẹ́ẹ̀ náà là ń kí àwọn silent listener àtàwọn silent watcher, à ń kí pé ẹ ṣé láti apá bíi lágbára Ọlọ́run, ojú òní ti gbogbo wa o. Ẹ a ò ní tó ojú oorun dé ojú ikú.
Àmín.
Ibùsùn wa ò ní di ibojì, bẹ́ẹ̀ ni.
Àmín.
Àní lálàkàlà àlàkàlà kò ní gbé wa wọ sàárè láṣẹ Èdùmàrè. Kó túgbà tájọ máa pàdé, orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ wà mọ́ gba pàbí.
Ṣé kò yí padà?
Ire o.
Kò yí padà.
Kò gbọ́dọ̀ yí padà.
Torí wọ́n ti ń lò ní apá.
Ẹ kọ́ máa lo àwa sábẹ́ bíi àwọn bàbá ṣe máa lo
Ká tó mú sàbí wọ́n ti gbọ́dọ̀ mú yẹn.
Ire o, ire kàbìtì.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, á pàdé tó bá di lọ́la. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.